Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the princess of Odùduwà nation. Bẹ́ẹ̀ ni, èmi gangan lèmi wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ jọ, ẹ wá ra ohun tá à ń tà gẹ́gẹ́ bí ìṣe wà, please. Ẹ̀yin mummy mi, àní rògùn ẹjọ́ o, àní rí dààmú o. Ẹ má búyàn comment section o, ẹ má búyàn o. Ṣé gbogbo àwọn tí mo gbé program wa, mo máa sọ fún yín pé mo love gbogbo wọn o. Èèyàn tí mi ò gbé program ẹ̀ wá, mo love ẹ o. Ẹni yóò love mi ni mi ṣe gbé program wọn wá o. Gbogbo àwọn tí mo gbé program wọn wá, wọ́n love mi dákúdákú, wọ́n like mi dákúdákú. Abíamọ ni wọ́n, wọ́n kì í ṣe abíagbá. Àwọn tí mi ò gbé program wọn wá náà, abíamọ ni wọ́n, wọ́n ń ṣe abíagbá o. Wọn kàn like Lady K ni níbi ìṣe gbé program wọn wá, but abíamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ òun làwọn náà. Abíamọ tó gbáski tó mú yes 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 òun làwọn tí mi ò gbé program wọn náà wá. Yes, so ẹ jọ̀ọ́, ẹ má búyàn ní comment section, please. I beg you all in the name of God. Ẹ ayọ̀ àti àlàáfíà Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. Ìdùnnú Ọlọ́run, ògo Ọlọ́run á máa fọ̀hún nínú ayé wa. Ṣẹ́rí gbogbo àwọn aṣọ tẹ̀ ń wò yìí, sales ní gbogbo ẹ̀ wà fún báyìí sí. Ó lọ kó lọ́lẹ̀ kó dowó bí ó ṣe kò gbà góìgóì, ó ti fẹ́ tán. Ẹ jẹ ọ̀pọ̀ sí i o, kẹ́ má padà wá jẹ ọ̀wọ́ o. Ẹ tètè ra nǹkan yín jọ sílé, kẹ́ má yọ nǹkan yín ní one by one. Dọ́là ti ń fọ́ o. Tí dọ́là bá lẹ̀ ti fọ́, price aṣọ máa gòkè o, torí ibẹ̀ náà làwọn ti yọ ọmọra wọn. Bó ṣe jẹ́ ní, ẹ jẹ́ ká lọ gbádùn ètò, káwa ṣe kéde, káwa polówó ọjà. Nínú ètò yìí sẹ́ máa rí àwọn aṣọ tí màá máa display. Ṣé gbogbo aṣọ tí màá display yẹn, mo ní another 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 colour wọn.
Yorùbá máa ń pàwé kan ní adage wá pé adákẹ́ máa fọwọ́ ẹ̀mọ́ tẹ́ni tó ṣe.
Ẹ já lọ.
If I'm quiet, if I don't comment on B or A, I may even comment on you, I may not support you. You understand me? But I'm saying this, that ní time tí mo fi quiet period mi, I'm studying a lot of people. I am studying a lot of things, a lot of people, a lot of departments, even in this Lagos State. A lot of assassin's, a lot of killers are in this Lagos, both small and big in Lagos. Forget about, I'm not saying that. Hey God, you see the terrorists that are open, that you know they are the one that is the easiest to fight. The hidden ones are the most terrible. And Lagos State now, I am telling you, a lot of terrorists hidden in the system of Lagos State. Like this is Lagos State, àwọn èèyàn, àwọn criminal, they will be killing people. They will tell you, they are going to show you. Hey God, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀. Let me just tell you about the NEPA something. NEPA too have a lot of terrorists among them. Oh, ní mo ṣe bẹ̀rẹ̀, my question is, what do you want from me? What do you want from me? When I'm talking, you tell me that I'm talking, I'm saying the truth, my truth is too much. When I'm quiet, you tell me you are crazy about my quietness. What do you want? Please just tell me what you want. What you want? What do you want? You crazy, the crazy ones that are disturbing me. What do you want? I don't want to be stressing myself because of crazy people for me to be. Mi ò tí ẹ ń fẹ́ máa pariwo sọ̀rọ̀ tó rọ̀rọ̀ yín gan ò gbariwo. In tó gbà náà ni pé ká máa fàdúrà ja ogun ká dẹ̀ máa ṣọ́ ti yé bẹ́ẹ̀ yẹn, but mo ti ṣe èpè fún gbogbo àwọn tó wá bí lónìí ni mo ṣe èpè fún o. Ṣọ́ ti yé yín? Because o ò lè gbá mi létí kó sọ fún mi pé kí n kọ́ tẹ̀sí sí ẹ, o ò lè máa gbá mi létí, gbá mi ní etí jù. Gbogbo yín tẹ̀lé wà nídìí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ni mo bẹ̀ sí yín o. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí fún mi ló máa rí fún yín tilétilé, tọmọtọmọ, tẹbí tara yín. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí fún èmi àtọmọ mi yìí ló ṣe máa rí fún gbogbo yín pátá porogodo. And let me now tell you, let me remind you something. Do you know that tẹ́ bá ju èèyàn lọ, ṣọmọ ìpọ́lọ́run ju ẹ lọ? Let me tell you this: the nature is more than you. Ó ju ẹ lọ lọ́jọ́ orí. Nature, the ordinary nature ta commonize, is more than you. Torí bẹ́ẹ̀, nígbà tí nature bá fẹ́ jà, ordinarily nature kékeré bá kò fẹ́ jà, tójò bá rọ̀ lásán, tó bá dunlẹ̀ gan, nature is fighting. Omi á wọ gbogbo inú ilé àwọn èèyàn, abẹ́rẹ́ sí ń dààmú. Omi á gbẹ́lòmí lọ, ó kàn bínú díẹ̀ ni. Lára nǹkan tọ́lọ́run fi ń jà nìyẹn. Nature is more than anybody. O ti understand? If you believe you are more than somebody, o lè máa lọ lójú òfurufú àbí kó máa rìn lẹ́lẹ̀, kó believe pé o ní convoy àbó o ní anything, kọ́lọ́run kí nature sì bá ẹ̀jà. Ọlọ́run dẹ̀ ló ń lo nature. Ṣó ti understand? So ohun tí mo fẹ́ sọ fún yín lélẹ́yìí, everything was transferred to that account, and I was believed that, oh, that one has conquered, we have conquered that one, the problem of that area have solved. But I noticed that anytime somebody believe people be they always pay out on Facebook or YouTube, they'll be disturbing me. I tell you that they are not paying me payout. I'm not receiving money from media for now, if you believe me or not. I'm not. Anytime you, even if you remove, I mean, you collect any dime small like this, if you're in Nigeria, some people in authority or some people, they believe that you must share to your area. I'm not a government. I don't have the money. If I have it safe, I'll be sharing. I don't have it. Do you know how much I'm owing in Canada? I'm living in my àbí kí lẹ fẹ́, ẹ fẹ́ kí lọ ta, kí lẹ fẹ́, ẹ fẹ́ kí n ta ilé mi kí n lè fi sanwó fún yín, àbí iṣẹ́ ìdìbò fún mi ni? Torí kò tiẹ̀ yé mi, because àwọn ẹlòmíì tó ń bá ẹja gan pàápàá, they are non-entity. They just have connection, bóyá bàbá ńlá wọn kan àbẹ́ olórí burúkú ẹnìkan tó ti bá wọn sùn rí, ó wà ní NEPA office àbó wà níbi kan, olórí burúkú wá bẹ̀rẹ̀ sí ní ta gbogbo rú. Ẹ̀yin Nigeria government, you are trying. Nigeria government, you are trying. Police, so gbogbo yín pátá porogodo, because even EFCC àrí pé wọ́n tún recruit a lot of new people, but bẹ́ẹ̀ ṣe recruit wọn náà ni àwọn terrorists ajá kí o. Má jẹ́ kí n tàn yín. Ṣe eré àwọn tó wà nínú igbó àtàwọn tẹ́lẹ̀ ń wá kiri yẹn tí wọ́n tún jáde tó wọ́n dialogue yẹn, àwọn tẹ́ mọ̀ nìyẹn. Ṣe eré àwọn tó wà nínú system tó ń pààyàn kòrókòrò bíi pé kẹ́ lọ sọ́fíìsì NEPA kí terrorist wà bẹ̀? Yes, terrorist wà lọ́fíìsì NEPA. Kẹ́ lọ síbi àárín àwọn tó ń ta aṣọ àtàwọn tó wà lórí Facebook, majority àwọn tó ń ṣe wèrè lórí Facebook yẹn, jàjàjà àwọn Yorùbá yẹn, majority tó ń lọ́run speaker tó ń jà burúkú yẹn, terrorist. Ẹ̀mọ́ pé mo sọ fún pé terrorist ń ṣiṣẹ́ fún. Ẹ wo bí wọ́n ṣe ń wó gbogbo ilé ní Èkó, àwọn ilé yẹn tó bá Ní beginning, wọn ò ní sọ fún wọn pé bẹ́ẹ̀ ṣe ń kọ yẹn kò dáa o. Wọ́n máa dé, wọ́n kọ débi kan, wọ́n bẹ̀rẹ̀ sí í wo dànù. That's wickedness of the highest order as well. Wickedness ni. And again, let me tell you, it's either you are fighting or anybody wey bá ti ṣẹ̀yìn. Èmi o, I'm saying this nothing but the truth. You are wasting the resources and the glory that God is giving to the country, because ilé tó bá wó palẹ̀ yẹn, owó tó fi kọ yẹn yẹn ti lọ. Tó bá gbẹ́ pé it is a go, ó ti lọ nìyẹn. Ẹni tó bá nílé yẹn, tó bá sọ̀rọ̀ àyájọ́, tó bá jẹ́ pé right, tí nature bá dẹ̀ gbèjà ẹ̀, oríṣiríṣi á máa ṣẹlẹ̀ sí àwọn tó bá wà behind it, àwọn tẹ́ ẹran kó lọ wo àtàwọn ẹran tẹ́ ẹran tó kó lọ jáná, because mi ò mọ rísì tẹ́yọ̀ bá ti jà báyìí nígboro. You just be doing as if you are the one that created the heaven and earth. Ẹ jẹ́ torí Ọlọ́run, ṣé Ọlọ́run ló dá ayé àti ọ̀run? Ẹ kúkú sọ tòótọ́ fún wa, both Muslim and Christian àti gbogbo yín pátápátá, tẹ́ bá tún ní ìmọ̀ dáadáa, ẹ kàn just tell us, are you the one that created this world or the heaven, or the Ọlọ́run ló dá ayé àti ọ̀run? I don't understand that people are just mean and wicked like that. I don't want to talk, not that what they are doing to me is sweeting me, but I just believe that times you need to fight some fights with silence, with prayer, with your just kòkò fojú inú kò dẹ̀ máa bí Ọlọ́run tì wọ́n títí Ọlọ́run máa fi dèjà ìdájọ́ wọn. Nǹkan tẹ́lòmíì nídìí nìyẹn. Ṣó ti yé? Now, Lagos State, Lagos State, I don't feel like talking. Although níta mi tá bá pè wọ́n, Lagos State máa ń dáhùn, federal government to answer. Even tá bá pè ọlọ́pàá, wọ́n ń dáhùn. Tá bá pè àwọn mi, anybody, wọ́n máa ń dáhùn. God bless you for that. But at times, ẹ lè sọ bẹ́ẹ̀ ni tó jẹ́ pé kò tí ì jẹun àbọ̀ ní a lot of bill láti san, kẹ́ẹ̀ ní kí wọ́n máa gbọ́ tẹ̀lé lẹ́ni. Ṣó ti yé yín? Kẹ́ẹ̀ ní ká kọ̀ọ̀rú tiwa, ká máa fa tiwa lẹ̀ gbúrúgbú, ká bẹ̀ sí máa lọ rojọ́ tí ò kàn wá. Ẹ tó understand? In tó ṣẹlẹ̀ nísìnyí pé wickedness pọ̀ lẹ́kọ̀ọ́. Governor Sanwó-Olú, Governor Sanwó-Olú, ẹ wo àwọn obìnrin mẹ́rin tí wọ́n ní wọ́n restore sí power, councillors ní Èkó yìí, gbogbo wọn kú ni about 3-4 months ago. Ìkan kú ní Ayọ̀bọ ní ẹnu ọjọ́ 3 tí ó ti poṣù 3. Three of them tó ṣe install sí power, ladies, they are dying like a chicken. Who are the people killing them? Sire assassins in Lagos State. Hire assassin, secret killers, they are in Lagos State. And Lagos State yìí, ẹ̀yin ará Èkó àti ẹ̀yin kan tẹ́ wà ní ibi tó dára ọdún, ọmọ mọ̀ pé gbogbo ibi tí wọ́n ní wọ́n ń wò yẹn náà systematically, tó bá ti yá sí àwọn olówó, nítorí níbi àwọn Banana Island àti gbogbo àwọn Pọ̀pọ̀ Island, gbogbo island wọ̀nyẹn, omi yọ wọ́n lẹ́nu. A lot of people also want to migrate to another state, another area in this Lagos State, but they won't tell you. They will systematically and destroy and demolish it. You understand me? After demolish it, they go and be living there. They will now be building something there. They will now go and take it over. It's not good. The wickedness is not good. When you want to live and you are killing others, it's not good though. I'm saying this, and it's not good though. Iná tẹ̀ tí wá jánsìn, a máa tan petrol, a máa tan, but kò wù mí gan láti máa tan generator because ó máa ń pariwo. Ẹ lè sọ pé kí n fi certain things sílẹ̀, kí n máa lọ gbọ́ uncertain things. I cannot leave certain things and be living for and start going for uncertain things. Ẹ ojoojúmọ́ ká máa lọ ra wáyà kẹ́kọ̀ọ́ di àgbàná síyàn lọ́rùn, kẹ́ ẹ di Mario bí pé ẹ̀ ní kú mọ́. Are you the creator of heaven and earth? Even nǹkan tó bá jẹ́ pé Bible parọ́ fún wa láwọn ibì kan, táàlù Kúránì ò sọ tòótọ́ fún wa ní àwọn ibì míì náà, tó jẹ́ pé àwọn babaláwo náà ń ṣe tó wù wọ́n. Ẹ ti understand pé ayé yìí, ẹ mọ̀ pé everybody have expiring date. When you realize and remember that you have expiring date, why are you so mean and wicked? Even when people offended you, why can't you forgive? Why are you so behaving? Are you God? Eh, àti mọ̀ pé wọ́n sọ pé tabarisi, you are doing too much. Your terrorism in Lagos State is too much. Wákàtí ọ̀pọ̀pọ̀ àwọn boys, ọmọ kékèké àtàwọn èèyàn, wọ́n dẹ̀ máa múra. Terrorists of Lagos State, they used to the every offices in Lagos State. I am telling you, sorry to say this, it's my observation. I don't want to talk. It's not because all the law tẹ gbé jáde kò ń ṣòun ní à ń sọ́bọ̀ tí people are just terrorizing people. Nígbà tí òfin dé sí tọ́ni tí bá ti gba mítà o, gbèsè tí mi ò jẹ́ o, màá máa san bẹ́ẹ̀ o. Adẹ̀lá tún ti gbọ́. Nígbà tí wọ́n tún ti wá ń ṣe yẹn lọ, wọ́n tún wá sọ pé mo ní mo fẹ́ lọ gba wáyà mi, tó pé mo ní mo fẹ́ lọ gba wáyà yẹn. Wọ́n wá bínú because they want to collect that wire and be selling it to àwọn àbókí tó ń ta wáyà, tó ń ta ni àwọn NEPA office. They will go and be cutting people wire and be selling it to àbókí and be selling it. A lot of terrorists is operating in Lagos State yo. All this thing is terrorism, terrorism. I am telling you, they are killing women. Ẹ kí rọ́bìnrin sójú iṣẹ́ dandan ni. Ìgbà tá a níyàwó, tá a ní marriage náà, ẹ̀yin lẹ́ máa jókòó tilẹ̀ máa bàjẹ́, ẹ̀ dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ dára bọ̀bà bó títí yín. Kí ló dé tẹ́ fẹ́ rí obìnrin láyé? Ẹni tó bá sọ pé ẹ̀yin obìnrin, mi ò sọ ẹ̀yin àjẹ́ àtẹ̀yin tẹ́ ń pọmọ jẹ́, ẹ̀yin agbọmọ pa o, ẹ̀yin obìnrin gidi, it's time for you to pray. Ẹni tó bá wọ̀ mí bí obìnrin, tó bá lọ́wọ́ fẹ́ rí mi kí n ṣe rere, gbogbo ohun tó bá dá nínú ilé, Olúwa bá mi parẹ́. Ẹni tó bá wọ ọmọ mi bí obìnrin, tó bá lọ́wọ́ fẹ́ kó dàgbà, Olúwa o, gbogbo obìnrin tó bá wà nínú ilé irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, yàtọ̀ sẹ́mi o, táwọn tó dáwọn ará ilé mi wà náà ogun tó jà mí, Olúwa, gbogbo àwọn ẹ̀dá bẹ́ẹ̀, jọ o, gbogbo tó bá ti ní ni kó máa bá mi parẹ́, àtobìnrin lé àtọkùnrin o, má pa èmi rẹ́ o, táwọn ará ilé mi bá wà nínú wọn, má pa ọmọ mi rẹ́ o. Ọlọ́run jọ o. Ẹ̀yin obìnrin gidi, you got to be prayerful. The evil is operating seriously. I look at things the way people are doing. Àwọn ọkùnrin, oh God, I don't want to see ọkùnrin olórí burúkú. Ah, Ọlọ́run jọ̀ọ́, mo kọ̀ láti bí ọmọ òṣì. Gbogbo ọmọkùnrin tó bá bí ní orílẹ̀-èdè Nàìjíríà, write it down. A time is coming, they are going to initiate all of them to terrorism. If it is not stopping now, if you are not stopping it now, they are going to initiate all your girl, all your boys. Although wọ́n máa initiate all your boys to terrorism. Gbogbo ọmọkùnrin tó bí ní orílẹ̀-èdè Nàìjíríà, a time is coming, if you don't stop it now, both police o, both soldiers o, both migration o, air force o, whatever tó bá ṣe, wọ́n máa initiate wọn sí terrorism. You understand me? Nísìnyí wọ́n sì ń pọnlé nítorí pé United Nations is against it. A time is coming, wọ́n máa pè ní orúkọ míì tó máa sọ pé wọ́n fi ń protect ara wọn ni, wọn ò ní pè ní terrorism mọ́, because gbogbo nǹkan tó ń ṣe terrorism ni. Nígbà tí mo ti ra meter nsìn, I spend money to get the meter.
Ẹni tó gbé mítà wá, kò síbi tó lọ tún wọ̀ nígbà ẹ̀gúnjẹ, bóyá police office o, anywhere o, wọ́n máa gba ẹ̀gúnjẹ lọ́wọ́ ẹ̀ ṣáà ni. Mo wá ra mítà yẹn tí wọ́n gbé dé, mo máa gbé mítà yẹn dé o. Wọ́n ní gbogbo owó yẹn wọ́n ti kó sí, wọ́n ní kí n máa san díẹ̀ díẹ̀. Mo dẹ̀ ní okay o, there's no problem. Wọ́n ní but mi lè load less than 50,000 to 60,000. Mo dẹ̀ ní no problem, because wọ́n máa yọ bóyá percentage kan every month, máa lo náà yẹn, máa dẹ̀ máa wọ́n máa yọ iná yẹn. Mo dẹ̀ ní okay. Ìgbà tí mo store sí, mo load dáadáa sórí ẹ̀ so that they will be able to deduct whatever they want to be deducting, you understand me? And later mo dẹ̀ ní kọ́ lọ gba wáyà mi wá. Ìwáyà yẹn ó wọ́n. The first one is a cable, serious cable, serious storm, I mean, how many kìíní ni wọ́n pè, the highest kìíní yẹn ni mo rà nígbà tí mo fẹ́ ṣe nulẹ̀. So it's very expensive, and I say they should go and collect it for me. If they collect it sef, I'm not going to sell it. If they collect that cable for me, I'm not going to sell it. I'm going to keep it because this one cable yẹn ó dájú etí mo lọ ń rà yẹn lọ. Ṣó ti yé yín? Wọ́n máa bẹ gbogbo àwọn responsibility. Let me tell you something. I am telling you nothing but the truth. Àwọn nǹkan tó wà tó jẹ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà tó pé wọ́n fẹ́ máa force sọ́run àwọn èèyàn. Tó bá ní owó ládùúgbò kan, tó bá ti follow síbẹ̀ lóúnjẹ, wọ́n máa bá ẹ jà ni. You cannot bá mi jà torí mi bá mi ní wá sórí social media wá ṣe pé. Ṣó ti yé yín? Irú àwọn tí ìjọba dẹ̀ ń fún lówó àtàwọn tó ń ta ilẹ̀ ìjọba, tó ń jí gbogbo nǹkan gbé yẹn, àwọn ló yẹ kó máa fún bill yẹn. Irú Lizzy Anjorin sìn, olè tó gba ẹsẹ̀ tó fi gbogbo ilẹ̀ àti Lizzy Anjorin, ó bọ́lá Lizzy Anjorin, Lizzy Anjorin, mo mọ̀ pé gbogbo estate yẹn máa wà affected. Ó ti yé, gbogbo estate ilẹ̀ tó ti ta yẹ wọn ní tó wá ṣẹlẹ̀ ní pé wọn ò ní mú yín, torí ìwọ ni mo kọ́kọ́ ti gbọ́ tó tag mi pé ẹ ìwò lẹ́ẹ̀ni gbòòrò iná tí máa kọ́ ẹ lè kọ́ mi lẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan. Wickedness yín àti gbogbo ìkà tẹ́ ń ṣe, everybody know, everybody know. I'm saying that you are terrorists. All of you, you are practicing terrorism, and people who supporting you sef also giving money, they are terrorists. They know, the whole world knows. So you are now practicing all your things. Ṣé máa sọ pé kẹ́ máa wicked ni? But wickedness yìí is going to end one day. Ọjọ́ kan ni àwọn èèyàn kan wọ́n ti ń face trouble ní ìlú Samaria, ní ìlú Jerusalem, ní ìlú normal tẹ̀jẹ̀ dárúkọ ìlú Samaria, ní àwọn kan káàkiri àgbáyé, they face trouble. Ọjọ́ kan dẹ̀ ni Ọlọ́run bá àjàgà kó lọ́rùn wọn, kó bọ́ kó fi kọ́ owó ni. Ṣó ti yé? Tẹ́ ẹ bá sọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ bá ṣe lé ẹ lé tó, Ọlọ́run ìbínú Ọlọ́run súnmọ́ yín tó. You understand me? Ṣé ò ń gbọ́dọ̀ mi? Gbogbo ẹ tẹ́ bá rẹ̀ pé ẹ fẹ́ break me, you cannot break me. I don't want to be your friend and I don't like you. I don't like you. Ẹ̀yin lẹ́ ń gbowó, ẹ̀yin lẹ́ ń ja olè. Owó tẹ́ bá ti lọ jalè yẹn lọ́ máa fi bá àwọn tẹ́ rán níṣẹ́ tẹ́ ń ṣe tó ṣe terrorist fún yín. Feed them, support them, empower your group. Gbogbo àwọn tó bá ń ṣe terrorist yẹn, gbogbo pátá ni àwọn tó ń rán wọn ni wọ́n rán ẹ̀ kúp. Ẹ̀yin tí Yorùbá yẹn, kí ló tẹ̀ kì í fún wọn ní owó tó jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n ti tó bá ń ṣiṣẹ́ fún yẹn lómi lè máa fẹ́ kó máa sanwó? Why am kí mo dey work, babu go dey shop am? Ọlọ́mọ ṣe mi mọ̀ kí báwo ni bọ́dẹ fẹ́ kí n ti rẹ́wọ́ tí máa fi pín fún yín? Mi ò ní tí mo fẹ́ fún, tí bá ní gan mi ìpín fún yàn. Tí ó ti yẹyin ẹ̀yin lẹ́yìn tayẹ̀ lọ́wọ́ sọ pé lówó, àwa la jẹ́ǹjẹ́ aṣọ, àwa la sọ pé àní nǹkan, àwa la tí ní là ń bẹ Ọlọ́run. Ẹ̀yin tẹ̀dẹ̀ ní ẹ̀ ní fún wọn, ibi tẹ́ ti sọ pé kò sí, tẹ́ ti sọ pé kò sí, wọ́n wá wáyé wá pòfo ẹ̀ ní lọ́ máa ẹ máa ní kọ́ lọ́ máa rẹ jẹ́ ń bẹ̀. Kí ló dé tẹ́ fi ayé yín fi bàjẹ́ tó da ẹsẹ̀? Kì í ṣe Lizzy ni mo bá sọ̀rọ̀ yẹn. Let me play Lizzy something. Torí àgbẹ̀ fọlọ́pàá, ọlọ́pàá ò ṣe nǹkan kan sí. Ọlọ́pàá gan sọ fún wa pé wọ́n ní nísìnyí gbogbo ilẹ̀ tán bá ti jà, tán bá ti jí gbé, pé ọlọ́pàá ń kọ́ o, kò ní lọ bá wọn gba ilẹ̀ yẹn o. Ọlọ́pàá tún gbé òfin yẹn jáde. Pàpà ń parẹ́, ó lóun pajá. Pàpà ń parẹ́, ó lóun pajá. Kò sówó ńlẹ̀ ni. Tó bá wà nílẹ̀ àgbà mi, ojú mi, orí mi tẹ̀ máa ń wú láti fún yàn lówó bọ̀, kò sílẹ̀ ni, kò sí. Mo ní mo ti mo ní kò sí ni. Tó bá wà, ẹ mọ̀. Ẹ jẹ́ kí n play kíní yẹn fún yín, ó ti pẹ́. Mo fẹ́ play ẹ̀ fún yín ni. Ẹ jẹ́ n tẹ́ play voice note nísìn kẹ́ ẹ lè mọ̀ pé àjẹwò àti sàn. Mo ń bọ̀, let me send this. Gbogbo oore ìkà tẹ́ ń ṣe yẹn, oore ló máa ń já sígbà míì. Ẹ máa máa léyàn kìtàkìtà tí kò tí ẹ̀ dùn mí mọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbàgbé kọ́kọ́ dé, máa sọ pé tí ò bá síná, ní tí mo máa ń ṣe náà ni pé wire fence mi kó wà correct, kí n ṣáàjì fóònù mi, tí bá fẹ́ sóúnjẹ tó bá nídìí ná, kí fíríjì gbà míì, tí bá nídìí omi, tí bá ti lómi, tí bá fẹ́ fi èsì sára, mo ní èsì kan tó lómi, máa fi sí, ó kéré báyìí, máa fi sára ni, ó máa fẹ́ atẹ́gùn sí mi lára. Let me play it for you. Wickedness ò dá. Gbogbo yẹn kàn ń ṣe all this thing you are doing, you are doing it to your nation, you are doing it to yourself. Whatever you are doing to your nation, if you have a place to hide yourself today, they may reject you there later. So be careful, okay? Be careful. Stop destroying this country, all of you. Lagos State, hey, Lagos State, àmọ́ pé kó kutu yẹ kẹ́ tó lọ. Ṣé àmọ́ pé àwọn èèyàn sọ pé wọ́n rí i pé wọ́n ń da ìbọn bò yẹn, má jẹ́ kọ́rọ́ yìí. God. Anyway, mo fẹ́ play kíní fún yín. I want to play this for you. Mo fẹ́ play kíní fún yín kẹ́ gbọ́, kí àwọn èèyàn máa sọ ní Èkó ń bìbà àwọn tó ń bọ̀. Ó yẹ jẹ́ play.
Tó bá tètè ro pápápá, tó bá tètè para ẹ̀, àti kọ lẹ́tà oúnjẹ náà máa gbé ẹ wá, a máa fi ẹ ṣe ritual.
Ṣe gbọ́? Ṣe gbọ́?
Ritual a máa padà fi ẹ ṣe wá.
Ṣe ọlọ́pàá Nàìjíríà ò ṣe kankan sí o, because àwọn tó ń support ẹ̀.
Ẹ a ní ìdí ìtàn ẹ̀ kan ní kòríta mẹ́ta, a ní ìdí orí ẹ ní kòríta mẹ́rin.
Orí ìyá ẹ̀ ní wọ́n máa fi ṣètùtù, orí ìyá ẹ̀, orí ìyá ẹ̀ wọ́n ṣe forí.
Má jẹ́ sọ fún ẹ. So ẹ̀ díẹ̀ Ṣòrí kò lè bá escape, ká má bàa lò ẹ̀ fún ritual, end life ẹ̀. She will start crying so, ah, and you too.
You see, ẹ ṣe gbọ́n nǹkan tí Lizzy ń sọ. A gbé fún ọlọ́pàá o ní zone 2. Gbogbo àwọn ọlọ́pàá ń sìn just to please some criminals. Yes, it's accusation, just to please some criminal, to please some terrorists, because this one too, irú Lizzy Anjorin say she's a terrorist. She's a terrorist. She's working for terrorists. Anybody tí Lizzy bá ń ṣiṣẹ́ fún, go and check them, they are terrorists. But they busy fighting the terrorists in the bush, the one that is running away from the city. Okay, this one, they, you know, a lot of people, láti ìgbà tí mo gbọ́ pé wọ́n ní àwọn kan kókó ládùúgbò wọn kó lọ sọ́nà Lẹ́kì. Go and check the way people are getting lost. Ladies, àwọn ọmọ aláṣẹ́wó yẹn wọ́n ṣe ń sọnù, àwọn obìnrin wọ́n ṣe ń sọnù dáadáa lọ́nà Lẹ́kì yẹn, ọ̀nà ọbẹ̀ ni wọ́n ń gbé. All these criminals now, wọ́n ti move kó lánàá ọ̀nà ibì kan, ọ̀nà Lẹ́kì ni wọ́n lọ ń sin. Wọn ò gbé lọ́mọlé púpọ̀ mọ́, wọn ò gbé ní Màgòdò mọ́ púpọ̀, wọn ò gbé ní Ìkẹjà mọ́ púpọ̀, ọ̀nà Lẹ́kì ni. And they were recent agbọ́ nínú ìtàn pé àwọn estate bíi 170 àbí how many, 170 báwo, more than one, bíi one, almost 200 estates ní ọ̀nà Lẹ́kì was a fraud estate, fraud under demolition. Àwọn demolition ilé ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ àwọn fraud war yẹn tí ní ti bá sọ pé Florida estate, kíní kan estate, Ìgbàdà estate, ilẹ̀ onílẹ̀ náà lọ ń gbé, ilẹ̀ gọ́ọ̀mẹ̀ntì àti ilẹ̀ ìjọba kan náà máa kọ̀délé lọ gbé fence sí, wọn á kọ orúkọ wọn sí, ó ti di estate wọn yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí fi lu àwọn tó wà ń lo ìbò lórí. They are not doing anything on this o. Lizzy Anjorin saying it authoritatively that they are going to use èmi for ritual. Èmi kọ́ ló máa fi ṣe ritual. Èmi ìyálà, èmi kọ́. Gbogbo ògùn yín tẹ́ bá rán, agbára tẹ́ bá rán, gbogbo yín ọ̀fọ̀ ilé yín lọ́gbọ́n ní lọ́dún tó máa dáhùn, ara yín lọ́dún tó máa dáhùn. Kì í ṣe èmi Bọ́lá Fọláṣadé. Àdàbí tí n bá ṣe irú nǹkan tẹ́ ṣe yẹn tẹ́lẹ̀ fẹ́ fi mí ṣe, àdàbí tí n bá ṣe fún yàn rí, àdàbí tí n bá fẹ̀yàn ṣe ritual, àdàbí tí n bá believe nínú yín. I don't believe in you. I hate evil with passion and I'm not afraid of you. And I'm telling you, only what you can do, I run away from your crime. You can see me. Only thing you can do is to use all these criminal NEPA and some people to fight me. And àwọn arẹ́bíbá in my area àtàwọn ọmọ tẹ very kutu láti kékeré tẹ fẹ́ bá yé ìyá wọn jẹ́, láti sọ wọ́n di dàkúdà káwọn ìyá wọn má bàa jèrè wọn. Ìwọ tó bá jókòó tó lọ fẹ́ jèrè ọmọ tiẹ̀, tó dẹ̀ ń rùkúta àwọn ọmọ ọlọ́mọ láti bá yé wọn jẹ́ kó má bàa jèrè wọn, àwọn tó ní wọn má bàa jèrè wọn, ó ní jèrè tiẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn. All of you tẹ́ ẹ máa ń recruit àwọn ọmọ ọlọ́mọ láti lọ pa ìyá wọn, láti lọ pa ẹbí wọn, láti lọ pa ara wọn, láti máa jẹ́ kó má ní ìsinmi, ẹ ò ní gbádùn láyé, ẹ ò ní jèrè tiyín. Tẹ́ ẹ bá jẹ́, ó máa kan lẹ́nu yín, ó máa kan lẹ́nu yín. Ṣé ẹni bó ṣe jẹ́ iná yẹn? Ṣé ṣe jẹ́ iná yẹn? Ara ti ta wọ́n. Kí ni mo dá lọ́rọ̀ yín? What is my problem? You know your problem, you don't face it. You are a coward. Go and face your problem. I'm facing my problem. That's why you see me at times I don't talk. When you see me quiet at times, not that I'm, even though I'm quiet, you don't need to know what I'm doing in my domain. This is my territory. I have a thing that I'm, mo ní nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú ayé mi. Face your own problem. I'm facing what I'm facing for me to have a good result. Why can't you face your life for one second? Lizzy Anjorin, she's a terrorist. She's working and she's working for some politicians. Any politician to support Lizzy Anjorin, read my lips, they are all terrorists. In this Lagos State, a lot of assassins tó jẹ́ pé wọn ò kí lọ gbé ìbọn payàn sí. Tó o bá mọmi, tó o mọmi tó dáa, wọn á kàn pa ẹ́ dànù ni. Omi Ọlọ́run Elédùmarè ń gbọ́. Mo ní experience kan ní ẹnu ọjọ́ 3 yìí. Mi ò ní sọ ń sìn. Ó dọjọ́ iwájú tọ́lọ̀ bá dẹ̀ ní kí n sọ, but tọ́lọ̀ bá ní má sọ, I will keep it to myself. Mi ò tún ní fi kọ́ ẹlòmíì lọ́gbọ́n, màá mú dání, màá jẹ́ kọ́mọ mi fi kọ́gbọ́n fúnra rẹ̀. All these people, wọ́n ń wò wọn, ọlọ́pàá máa support wọn. Ó ti yé, ọlọ́pàá máa support wọn, but mo fẹ́ call attention of the president, governor state, governor Lagos State àti deputy wọn. Àwọn náà máa wà reliable, náà máa wà responsible tó bá kó lórí oyè. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe dáadáa o. Tẹ́ ẹ bá jẹ́ káwọn èèyàn tì yín pa de, wọ́n máa bẹ̀ṣẹ̀ wò lára ọmọ yín tó bá yá o. Nísìnyí ẹ wà ní power, ẹ lè ní connection yẹn forever o, but mo sọ nípa nation. Nation tún wà o tó jẹ́ pé kò ṣeé shit. Nation ò ṣeé shit. Nation bá bẹ̀ ṣe rí yẹn, ó ju gbogbo wa lọ. Wọ́n dá gbogbo nǹkan, wọ́n wá dá wa láti wọ́n wá fi wá ṣọ̀gá lórí wọn. Wọ́n jẹ́ ọ̀gá wa, wọ́n ṣe fi wá ṣọ̀gá lórí wọn tán. Ìgbà míì àwọn tó ṣọ̀gá lórí wọn, wọ́n lè jù ẹ́ lọ o. Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn tó jẹ́ ọ̀gá lórí wọn, wọ́n lè jù ẹ́ lọ o, wọ́n dẹ̀ máa wù ẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ tí wọ́n bá bínú, tí nation bá bínú, ò ní lè stand there o. Torí bẹ́ẹ̀, ẹ tẹ̀lẹ̀ jẹ́jẹ́ o, ilẹ̀ yọ o. Ṣe gbogbo nǹkan tẹ́ni kan wá ṣe fún mi lónìí? I'm not angry, but mo ṣe ìpè fún àwọn tó wá yẹn o. I am telling you, because tó bá rán wọn níṣẹ́, irú máa fi tọmọ jẹ́. Mo rán wọn níṣẹ́ torí pé mo ní kán lọ gba wáyà tó jí wá ni. Wọ́n jí wáyà yẹn ni, wọ́n wá kó wáyà àwọn ti NEPA, wọ́n tún lọ máa tà á. Everybody olè, everybody ń ja olè ní orílẹ̀-èdè yìí. Àníṣe àwa country ni. Nígbà tí ọlọ́pàá bá sọ pé ní ṣọ́ọ̀bù sí ọlọ́pàá mi ti ẹ̀mọ́ṣẹ́ tí ọlọ́pàá fẹ́ wà responsible fún sí, wọ́n ní gbogbo crime case sí is a civil matter. All the crime case now is a civil matter in Nigeria. In fact, a time is coming now when they slaughter people, it's going to be a civil case in Nigeria. A time is coming. Eh? Instead of you to face your fear, you now facing women, facing people, just beasting around the bush. Only coward do that. Face your fear. Àwọn country kan, wọn kì í bá àwọn citizen wọn jà, wọn ò bá yá àwọn citizen wọn jẹ́, wọn ò dẹ̀ sọ gbogbo aráàlú wọn di terrorist. Kí lẹ fẹ́ ẹ ní ìsinmi tẹ́ bá sọ gbogbo wọn di terrorist tán o? Apá yín ò ní ká wọn o, torí ẹlòmíì tó ti di terrorist kò ní lè á máa sọ pé òun ready láti kú ni o. Ṣó ti yé yín? Tẹ́ bá ṣe tán, apá yín ò ní ká wọn. Èmi tó advice yín o. Wọ́n yẹ èmi lẹ́ máa rè pé ẹ fẹ́ bá jà ń sí àbẹ́mi lẹ́ máa fẹ́ ṣe kankan fún Ọlọ́run. Mo ti gbàdúrà, Ọlọ́run má jẹ́ ó dùn mí.
Ọlọ́run má jòdùn mi. Wọ́n náà fi wọ́n fẹ́ fi ayé wọ̀n mi ni. Olúwa, gbogbo ẹni tó bá lòun fẹ́ fi ayé wọ̀n mi, bá mi tètè má tì wọ́n sí kòtò báyìí o, kó dẹ̀ bá mi fọ̀run wọ̀n wọ́n o ní kíákíá o. Ẹlẹ́dàá gbèjà mi àtọmọ mi já o. Ọlọ́run gbèjà wá já o. Ẹ ti gbọ́ bọ̀bọ̀ tó advice nílẹ̀ ẹ̀kọ́ sí. Èmi ni Lizzy ló post ló ń ṣe mí báyìí pé àwọn fẹ́, àwọn ń ṣe ètùtù ayé, àwọn dẹ̀ máa ń fẹ́yàn ṣe ètùtù. Ó dẹ̀ sọ̀rọ̀ bàtàbàtà báyìí níbi tá a ti ní president, a ní vice president, a ní governor ní state tàwa yìí, a ní IG, a ní ọlọ́pàá, a ní commissioner of police. Nígbà tí ó sọ̀rọ̀ yìí, ipò máa fi èèyàn ṣe ètùtù, ipò àwọn máa ń ṣe ètùtù ni pé ìkóríta kan àwọn máa gbé apá lọ́bẹ̀, ìkóríta kejì àwọn máa gbé apá lọ́bẹ̀, ìkóríta kan àwọn máa gbé apá lọ́bẹ̀. Wọ́n dẹ̀ ń pump owó fún ẹni bẹ́ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń patronize ẹ̀. Ṣé àmọ́ pé àwọn tó ń tapá tó ń tatan ló ń patronize ẹ̀ ni? Gbogbo àwọn tó rán níṣẹ́ ìmọ̀ pé gbogbo pátá la pààyàn ni. You understand? And people will be happy. They are killing and they are telling you in wide world that they are killing you, and you are looking at them. And we have police. We have police o. Ọ̀tọ̀ ni àwọn tó ń lọ secretly. Ṣó ti yé yín? Lọ́mọ máa lọ secretly, lọ́mọ máa bá yé wọn, máa bẹ̀ wọ́n. Eléyìí, nígbà tó ń lọ secret tó ti sú wọn, wọ́n jáde openly ní pé àwọn ń pa èèyàn, wọ́n ń jẹ èèyàn, wọ́n ń ta èèyàn, wọ́n ń fi èèyàn ṣe ètùtù ní orílẹ̀-èdè tá ti ní ọba, a ní ìjòyè, a ní president, a ní vice, a ní rep, a ní senate, a ní gbogbo ẹ̀, a ní governor, a ní representative, alábàáṣẹ́dọ̀, a ní gbogbo wọn pátá porogodo. Eh, good. Wọ́n dẹ̀ sọ báyìí. Let me play it again. I get this to police o. I get it to police for you to know that strong people are behind it. The killing, what gave them audacity to be killing for fun? To be telling the whole world that they are killing. Ṣe bọ́ọ̀rù lálẹ́ nọ́mọ́nọ́mọ́ ń ṣèkálẹ̀ Yorùbá? Ṣé ara àṣà yín náà nìyí? Wọ́n máa ní kò tẹ̀lé àṣà. Ṣáṣà burúkú rè, àṣàkáṣà. Ta ló ní àṣà wèrè? Tó ń gápá tó ń gé tán. Tó máa fẹ́ kó fọ́ọ̀sì wọn tẹ̀lé wọn ń bo ni wọ́n ti fẹ́ tẹ̀lé yín bí ṣe wà yìí. Mo kàn tẹ̀lé ara mi ní àtọ́lọ́run bí mo kàn ṣe wà yìí. Mi tẹ̀lé anybody. Àbí mi tẹ̀lé anybody bí ṣe wà yìí. Torí I trust nobody. I trust nobody. Ní ìlú orílẹ̀-èdè tí bàbá ti ń pa ọmọ, tí ọmọ ti ń pa bàbá, tí àwọn olórí ti ń pa aráàlú wọn ṣeré. Ẹ jẹ́ àgbọ́ ọ̀rọ̀ Lizzy again. Ẹ ti ní kó tó wá gé ná. Why are you changing procedure? You are changing your protocol because of ọmọbìnrin lásán. Obìnrin, èmi ọmọ kékeré, ọmọ tí Ọlọ́run dá, ọmọ láti gbé, ọmọ tí Ọlọ́run tó kọ̀ gbójú lọ́lọ́run tí ò gbójú léyàn. Ẹnìkan sọ fún mi ní 19 years ago, ó ní, "I pray I will have my children will be all girls." Mo ní girls, àbólóṣì lélẹ́yìn ni. Ọlọ́run, orúkọ obìnrin lẹni tó sọ fún mi ń jẹ́, orúkọ ọkùnrin ní obìnrin ló, orúkọ obìnrin ló ń jẹ́. Ó ní obìnrin lòún fẹ́ bí. Ó ní gbogbo ọmọ tọ́lọ́run fún tóun fẹ́ láyé, ó ní òun fẹ́ kó jóbìnrin. Mo wá ní à, ẹ̀yin ò fọkùnrin? Àwọn èèyàn máa ń sọ pé ọkùnrin máa ń fẹ́ ọkùnrin. Ó lóun ò fẹ́. Ó ní the ritual of criminals in the world. Ó kọ́kọ́ béèrè, ó ní ritual ọkùnrin, ó ní ọkùnrin ní criminal. Ó ní tó bá rí ọkùnrin 1,000, wàá rí obìnrin 100 tó máa ṣe crime. Ó ní ọkùnrin ní criminal. Ó ní they are born to be crime, I mean to be criminal. Wọ́n criminalize. Ó ní wọ́n criminalize wọn pé extra bone. Sorry o, ẹ má bínú sáà, ẹ má bínú máa o. Ó ní wọ́n criminalize wọn ní with extra bone yẹn, crime ni wọ́n plant to the system of men. Egungun méje, nígbà tó máa ṣe philosophy tí gbogbo ẹ máa wọ́n máa ṣàlàyé fún wa, wọ́n ní egungun mẹ́sàn-án lóbìnrin, ọkùnrin ní, obìnrin ní méje, méjì tó kù yẹn extra yẹn, àwọn bomb, àwọn killer, àwọn killings, àwọn ló ṣe bí ẹnà kọ́kọ́ gbá research, wọ́n ṣe máa ṣe bomb, tó máa ṣe kí lorúkọ ẹ̀, poison, tó máa da gbogbo nǹkan rú. Go and check it, go and get your research. Ọkùnrin, kí ló dé? Ṣe bọ́bìnrin ló bí yín? Kí ló bọ́bìnrin ló bí yín? Eléyìí sí irú obìnrin eléyìí sí báyìí. Obìnrin kò ń ṣe obìnrin, ẹ mọ̀ pé Lizzy kò ń ṣe obìnrin mọ́. Ní ìgbà tó ti lọ́jọ́ yìí ẹgbẹ́ ìpayàn, ẹ máa rí pé nínú ẹ máa rí pé ṣe ló fẹ́ ọkọ wá sílé, kò ń ṣe obìnrin mọ́. Ìyàwó ẹ, ọkọ ẹ, òun lóbìnrin, òun gangan lọkùnrin. Ṣó ti yé yín? Kí ló dé ganan? Ẹni yẹn lòun ò fẹ́ bí obìnrin o, àbí ó lòun ò fẹ́ bọ́kùnrin, ó pọ́bìnrin lòun fẹ́ throughout. Mo ní obìnrin lẹ́fẹ́, ọkùnrin, obìnrin lẹ́fẹ́ throughout. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní me, men are criminal in nature. Mo lọ́kùnrin ni yóò ní bẹ́ẹ̀ nẹ̀. Má dẹ̀ jẹ́ ntọ̀yìn. Ọkùnrin yẹn náà prove ẹ̀ fún mi gbà yẹn pé ọkùnrin ó pé naturally àdé àwọn criminal ni wọ́n in nature. Ó tó mi, ó tẹ̀lé wa lọ sí Australia embassy báyìí gbà yẹn. Ó pẹ̀lú àwọn tó bà gbogbo ètò ayé wa, ètò Australia wa jẹ́ ní South Africa. Ó prove ẹ̀ fún wa. Ó ní, "I will prove it to you" pé naturally ọkùnrin adédé rí ẹ adédé. Ó ní naturally in nature, ó ní they are criminal. O kò sọ pé ìfẹ́ sọ pé mi criminal. Ó ní we are, bó ṣe put ẹ̀ ń gbà yẹn pé naturally in nature pé criminal làwọn. A man, ìgbà tó máa bímọ, ó bí obìnrin lákọ̀ọ́kọ́, mi ìmọ̀ tó bí lẹ́ẹ̀kejì, mi ò kò bí ẹlẹ́ẹ̀kejì lójú mi. Ìgbà tí ìyàwó tó fẹ́, ọmọ South Africa tó fẹ́, ó bí obìnrin. Ó dunnú, ó ní ṣèbí mo sọ fún yín pé obìnrin lòún fẹ́ sẹ́. Ìfá Redeem ló lọ, Redeem ló lọ, bọ̀bọ̀ náà Redeem ló lọ. Orúkọ obìnrin ló ń jẹ́. Ẹ jẹ́ àtún play Lizzy mọ́. A play ẹ̀ báyìí o, come and listen o. Nigeria government advice ni a kò ń sọ náà ni sọ́dà kò ní dogun fún yín.
Torí gbà yẹn tó bá dogun sí, mo mọ̀ wà kan tí nǹkan dogun gbà yẹn, abẹ̀ sí gbàdúrà. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ you see, those of you want me to support by fire by fire, I don't want to support you. Stop disturbing me, okay? I'm not criminal in nature. I'm not a bad person in nature. I'm against bad thing in nature. I am a good girl in nature. I am a truth sayer in nature. I've been through a lot of things in nature. You understand? I've survived many things in nature. Naturally, what on ṣe dá mi nìyẹn. Okay? You are angry because I'm not. When I talk, you say I'm talking. If I don't talk, you say I'm not talking. If I talk, you say I'm talking. If I'm not talking, you are looking for my word. What is it? Ṣé ẹni pé mi ò bínú sí i? Bẹ́ẹ̀ ní kọ́ wá gé. Gbogbo wọn yẹn ní sẹ́yìn máa rè pé ń lò wọ́n láti bá mi jà. Wọ́n máa di terrorist because you are teaching them to be bad. At the end of everything, when now tó bá di bad tó bá dojú ìjà kọ yín, ibo ni wọ́n fẹ́ sá sí tó bá yá? Don't turn everything around you to weapon, bad weapon. Because they are going to form against you. Hey. Wọ́n ń kọ́ ilé sí ìgbà tó bá ń kọ́ ilé tó dáa. Bóyá àwọn Yíbò ló kọ àbí yóò bá anybody. Kò sí tó kàn mí. Èèyàn kí fọlọ́ yarọ́ afọlọ́ yarọ́ kò ń jókòó ogun tán lẹ̀ ni. Wọ́n máa fọ́ gbogbo ilé yẹn. Ìgbà tó bá ti ń kọ́, àmọ́ àwọn tó ń fún wọn ní plan. Majority ilé yẹn náà kẹ̀dẹ̀ wọ́n ní wọ́n máa ní plan o. Ẹ máa jẹ́ kí wọ́n wẹ̀sẹ̀ owó yẹn tán pátá porogodo. Wọ́n máa wá ṣẹ̀ṣẹ̀. Iṣẹ́ ẹ máa ṣẹ̀ṣẹ̀ wá wo. Bóyá owó yẹn owó tó mọ́ ni, bóyá owó tí ò mọ́ kọ́ ni. Ẹ máa ṣẹ̀ wá wo kí ló dé. Ẹ ṣe, you see, what is it gan? Ẹ jọ̀ọ́ o. Tí ò bá wọ̀, torí democracy is getting out of hand. Democracy! Ṣebí democracy la wà? Ha! Ìgbà mo experience ìgbà ayé ológun o. Ìgbà ayé ẹ̀ ta ló wà ní ìgbà ayé bàbá Ọbásanjọ́? Àṣìkéré. Ní ìgbà ayé ta ló tún wà níbẹ̀? Wọ́n ti bí mi nígbà Murtala náà. Mo wà nígbà wọ́n tó di pé wọ́n, àwọn ìjọba yẹn fẹ́ ṣe dáadáa. Ní ìgbà ayé, ẹ jẹ́ ká gbà tá a dàgbà, ká wò gba owó ológun tó dàgbà. Ẹni tó sọ pé burú jù, bàbá wa, may his soul rest in perfect peace. Bàbá wa Abacha náà ló burú jù, torí pé wọ́n dẹ̀ ti kú ni. Ìwọ ò lè tó yìí. Mi ò face the problem like this. I am telling you, ẹ jọ̀ọ́ o. Democracy ni gbogbo ogun jà gbogbo ìgbógun àgbáyé báyìí. There was no need to the, hey! Don't call, hey, àbí ẹ sùn ní kẹ, àbí ẹ ṣé kìí ṣẹ̀kú ló mú yín? During the military zone, there is no trouble like this o. Everybody in the street terrorists. Apá civilian, apá àwọn ìjọba civilian ọ̀màkà. Ha! Hey! Let me tell you, ní ìgbà tí wọ́n ń wó ilé ní Èkó yìí, mo experience ìgbà tó ń wó Márọ̀kọ́. You know, I tell you story about Márọ̀kọ́. Ẹni tó gbé Márọ̀kọ́ fún gbà yẹn, ẹni tó ní pé kó wo, tó supervise ẹ̀, is a naval officer. Ó happen to be ọkọ àbúrò mi kan, Kẹ́mi. Kẹ́mi yẹn kú ní ọjọ́ tí Alhaji Amadu Shedu AIG tó ń ṣe ìyàwó fọmọ wọn jọ nǹkan kan ní Kẹ́mi kú. Bóyá ọkọ ẹ̀ náà ló lù pa o, bóyá ló tì í ni o, bóyá kiri kan ṣàṣẹlẹ̀ ṣá o, wọn ò sọ fún wa títí dòní. Kẹ́mi sì sọ̀rọ̀ lálẹ́ àná, ó kàn dẹ̀ dé láàárọ̀ tọkọ ẹ̀kọ́ tó dé báyìí, wọ́n kàn ló kú ni. Ṣó ti ré? Wọ́n kàn ló kú ni. Wọ́n fẹ́ múra láti lọ sí party ibi tí bàbá Amadu Shedu first daughter wọn ṣe wedding. Mo sọ story yẹn. Nǹkan tó fẹ́ sọ rèé, gbà tó ń wó Márọ̀kọ́ yẹn ní gbogbo ibi tí tó lè ti wá yẹn, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n kó gbogbo wọn lọ sí Ẹ̀pẹ́, wọ́n kó àwọn míì lọ sí Jákàndé Estate, wọ́n fún wọn ní accommodation. Wọ́n ṣe kí ni? Wọ́n fún wọn ní accommodation. These days, wọ́n ò fún àwọn èèyàn ní accommodation mọ́. Everybody ìjọba ṣẹlẹ̀ mọ́ pé reason tá a fi ń jà fún ìjọba civilian gbà yẹn ni pé alágbádá democracy, òun ni pé they should be natural, I mean soft in nature. Wọ́n máa ní ojú àánú àwọn aráàlú wọn. Wọn ò ní sọ pé aṣọ ogun ni, kọ́ máa bí pé ìbọn wà, we can do anything. But I am telling you, àwọn navy, àwọn captain, àwọn naval officers, migration, air force tó wà ní power ńgbà yẹn tó jẹ́ governor, àwọn soldiers, even ọlọ́pàá náà jẹ́ governor ńgbà yẹn, gbogbo wọn, wọ́n máa kó wọn lọ sí àwọn ibi tí wọ́n máa ti rí accommodation. Wọ́n kó wọn lọ sí Ẹ̀pẹ́. Ìyẹn lẹ ṣe rí pé wọ́n ṣe ọ̀nà, I mean, wọ́n wá develop Ẹ̀pẹ́ díẹ̀, wọ́n kó wọn lọ. A lot of ilẹ̀ wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá fẹ́ lo ilẹ̀ kan, ẹ need láti fún wọn ní, àwọn kan máa fún wọn ní allocation pé kán lọ kọ́lé, àwọn kan máa fún wọn ní ọ̀dà láti tún lọ fọ́. Ẹ gbé wọn lọ bí tẹ́ bá kọ́kọ́ fẹ́ kán mọ̀, kò síbi tó jìnnà. Tẹ́ bá jẹ́ pé wọ́n ti ṣókì jù, ẹ kúkú lanu sọ pé téèyàn bá ń bọ̀ lẹ́kọ̀ọ́, ẹ má jẹ́rò lẹ̀. Tẹ́ bá dẹ̀ wá, ẹ máa padà. Àfẹ́ yé báyìí báyìí la fẹ́ kó wà lẹ́kọ̀ọ́. Tó bá ṣókì jù, kó ń ṣe pé ká máa para wa àbí ká máa bà tara wa jẹ́, ká máa destroy the resources of the nation àbí the country, ká máa sọ pé à ń ṣe dáadáa fúnra wa. No benefit, no compensation so far. Wọ́n kàn gbé sórí media, wọ́n ní pé call this number if you have this, so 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 and so. Tó bá pe gbogbo number, kò sí kankan tó lọ. Wickedness will die. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, I don't want to talk because tó bá sọ̀rọ̀ sí, wọ́n gba ẹ̀gbọ́n, wọ́n lọ tún ti sọ̀rọ̀. Everybody wọ́n di terrorist ní street báyìí. Everybody di terrorist ni. Gbogbo àwọn ọmọlámọ kẹ̀dẹ̀rẹ̀ wọ́n dẹ̀ ń lò wọ́n simply because of people. Kì í tẹ́ ṣe pé àwọn èèyàn tẹ̀ tún fẹ́ lówó mọ́, just don't want to get the power, just to get the power to destroy others ni, to show you pé èmi mo wà power báyìí. I will show you, heaven will fall. Ha! Tá a bá ṣe pẹ́ tó láyé, èèyàn máa pẹ́ jù bẹ́ẹ̀ lọ lọ́run. Ha! Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ má jẹ́ ká máa bà nǹkan tá a bá ṣe fúnra wa jẹ́. Orílẹ̀-èdè tá a pè ní titi wa, we call this nation our nation, I mean our nation. We call Nigeria our country.
And we busy destroying it. You by wickeding others, destroying others, you are wicked, you are destroying the system. Is this is not good. I am saying this not because of you, not me tó ń já mi ìfẹ́ sọ̀rọ̀. I don't feel like talking. I am telling you, I don't feel like talking because tí n bá sọ̀rọ̀, mi ò fẹ́ go deeper gan bí mo ṣe wà yìí. Wickedness ò dáa. Ẹ wo bọ̀bọ̀ tó wà lẹ́wọ̀n látijọ́ yìí, Nnamdi Kanu. Ẹ wo bó ṣe fi Nnamdi Kanu sílẹ̀ sínú ọgbà ẹ̀wọ̀n. Àwọn èèyàn tó dẹ̀ ti pààyàn lóríṣiríṣi, wọ́n dẹ̀ wà ń bẹ̀. Ṣé tó pé a kì í ṣe tribe kan? We are all full of flesh and blood. Ah, red blood ni gbogbo wa ń lò. Ah, wickedness is too much. I don't feel like talking. Ẹ wo, our colour may be different, but we are using red blood, the same person ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn kan gbádùn, àwọn kan jẹ ìyà simply because of people in power. Tí agbára bá pààrọ̀ ara wọn kọ́, kí lè fẹ́ kó ṣe? Kí lè wá fẹ́? If you are continue, if you want to be wicked people like this, tí agbára bá ṣe mistake bọ́ sọ́wọ́ ẹlòmíì, wọ́n máa wicked ju ẹ̀yin náà lọ fà. Be a good example. You say you are one Nigeria, and some people are suffering, some people are going through things like this, and some people are enjoying, some people commit crime, nothing be done about it. Ẹ sọ fún mi bí wọ́n ṣe ń ṣe ní ìlú òyìnbó yẹn tí wọ́n ń deport àwọn èèyàn tó ní wọ́n fẹ́ wọ́n sìn. Can you blame them? Can you blame them? Àwọn èèyàn tó wà nílùú òyìnbó yẹn tí wọ́n ní wọ́n fẹ́ máa, wọn ò fẹ́ Nàìjíríà, wọn ò fẹ́ black. Kò ń ṣe Nàìjíríà nìkan, majority of them, wọ́n ní wọn ò fẹ́ Africa, wọn ò fẹ́ fẹ́ Africa mọ́ because we are getting out of it. Gbogbo ohun tí a bá la béèrè fún aláfẹ́ democracy àgbéwá. Our democracy is now more more wicked, no listen more than anybody. Eh? Gbogbo àwọn èèyàn ẹ play eléyìí fún yín kẹtùrìn. Lizzy ń pààyàn, ó ń tàyàn, ó ń ṣèkà, oríṣiríṣi nǹkan ló ń ṣe. Kò sí nǹkan tọ́lọ́pàá ṣe sí. Ọlọ́pàá tún jáde wá ń jọ yìí, ó wá clear ni wípé kò jáde nǹkan tó ṣe kòrókòrò simply because wọ́n bẹ̀ níṣẹ́ kan, ó dẹ̀ lọ ṣe.
Ṣé ti yẹ? Tó bá dẹ̀ pẹ́ jù, tó bá tètè ro pápápá, tó bá tètè para ẹ̀, àti kọ́ lẹ́tà ó ti lọ́ máa gbé ẹ wá, á máa fi ẹ́ ṣe ritual. Ritual á máa padà fi ẹ́ ṣe wà tó mọ̀ ẹ́. Ṣé ti yẹ? Ẹ a ní ìdí ìtàn ẹ̀.
This person talking kò ń ṣe ọmọ Nàìjíríà o. Ẹni kí ọmọ àlè tó ń sọ̀rọ̀ yẹn, ẹni kó dúró lé bàbá ẹ̀. Àwọn ọmọ àlè bọ́n ṣe máa ń ṣe nìyẹn, àtòkò wa balẹ̀ jẹ́. Àwọn ọmọ àlè bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹni kó júwèé lé bàbá ẹ̀, kò nílé bàbá, kò nílé ìyá. Bó jẹ́ motherless home, kó jẹ́ orphan gan-an ti gbé, á sọ pé orphanage báyìí náà ti gbé òun. Ó ń happen dáadáa. Wọ́n á dẹ̀ nationalize ẹ̀. Àmọ́ bí tó ti wá yìí o, di olórí burúkú yìí, àmọ́ bí tó ti wá. Òun ló sọ pé wọ́n fẹ́ fi èmi ṣe ètùtù. Ó sọ lórí media. Mo send ẹ̀ sọlọ́pàá ní so mo send ẹ̀ fáwọn ọlọ́pàá, wọ́n rẹ́rìn lórí ẹ̀ báyìí. Ó ṣeré ni, because let me tell you, èèyàn ti pọ̀ lórí èdè Nàìjíríà. Ẹlòmíì èèyàn ló ń jẹ nínú ilé ẹ̀. Bá a ṣe máa ní pé ẹ bá wa gbé ẹran màlúù wá, ẹ bá wa lọ rẹja tátọ̀ ká jẹ yẹn, ẹlòmíì ẹran èèyàn ló ń jẹ nínú ilé ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, especially nílùú Èkó yìí. Tí wọ́n ti sọ sórí yìí ó ti pẹ́, tó ti sọ sórí yìí ó ti pẹ́. Nígbà yẹn lọ́hùn, kókò dédé máa lọ lọ́nà Mùṣín, kó máa lọ lọ́nà Òṣòdì, kó máa lọ lọ́nà òbí kan, lọ́nà ọ̀nà Bàdágìrì, kó máa lọ káàkiri, wá kàn dédé bá obìnrin lẹ́gbẹ̀ẹ́ títí wọ́n ti fa oyún ẹ̀, wọ́n ti fa ìdí ẹ̀, wọ́n ti fa gbogbo bí part bí tó bá wù wọ́n jẹ. Ó bá jọkùnrin, wọ́n ti yọ gbogbo pé wọ́n ti yọ. Ó bá jẹ́, wọ́n ti yọ ibi tó bá wù wọ́n jẹ́ ńbẹ̀. Nísìnyí wọ́n yọ kídìní, wọ́n pa èèyàn tán, wọ́n yọ kídìní, wọ́n ní wọ́n lọ ta tó kọ́ náà ta 50 million. Tán bá rà tán, aṣọ China ni wọ́n lọ fi wọ̀. Aṣọ China àti òkúta tí òyìnbó bá wa mold, tán bá wa detect, tán bá wa mold, tán sọ di gold fún wa, tán jẹ́ ká mọ value ẹ̀. Majority of àwọn precious stones yìí, àwọn òyìnbó tó ń lò fún kankan ni wọ́n jẹ́ ká mọ value ẹ̀. We don't know the value. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn bàbá wa tí wọ́n wretched, tó wretched kún yẹn, àwọn ìran wa mi tó ti dàgbà tó wretched kún yẹn, wọ́n máa ń fẹsẹ̀ gbani because they don't know the value of it. The white people, àwọn tó wà civilized, wọ́n pick ẹ̀, wọ́n dẹ̀ bá wa, wọ́n value, wọ́n sọ pé a lè sọ di báyìí, a lè fi ṣe nǹkan báyìí, a lè fi ṣe nǹkan báyìí. Wọ́n ló jẹ́ kí gbogbo precious kìíní yẹn kó wá di precious lónìí, kó dẹ̀ wá di nǹkan táwọn èèyàn mọ̀ dáláyìn, tó wá di nǹkan tó ń dowó. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí nǹkan kan táwọn èèyàn mọ̀. Àwọn foreigner tó wá torí ẹ̀ lè ṣe pé àwọn èèyàn kẹ̀dẹ̀rẹ́ ṣé rí gbogbo old idea káwọn èèyàn máa fi èèyàn kan máa ṣe èèyàn jẹ, kán máa pààyàn jẹ, kán fi gún ata, kán fi gún ewu, kán sọ di powder. Ìgbà tó yá kán torí wọ́n ti ní taste èèyàn lẹ́nu púpọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n lọ lé babaláwo, wọn ní kán lọ wá gbogbo èèyàn wá, wọ́n á wá àti gbígbẹ o. Ó dàgbé kí wọ́n máa wá tí nǹkan gbígbẹ kiri, ẹran màálù gbígbẹ kó máa wá kiri. Wọ́n ṣe wá gbígbẹ ni wọ́n wá tútù ní ilẹ̀ Yorùbá wa yìí. Wọ́n ń jẹ èèyàn. Àwọn tribe tó ń jẹ èèyàn dáadáa dáadáa, tó ló ń jẹ èèyàn dáadáa, Yorùbá àti àwọn Calabar. Ìgbò náà máa ń jẹ, Ìgbò náà máa ń jẹ èèyàn. Àwọn Haúsá wọn ò kì í jẹ èèyàn. Báàbù I can I'm history ni mo máa ń listen. The way people talking, I pretend as if I don't understand. Haúsá wọn kì í jẹ èèyàn. Kì í ṣe pé kò sí Haúsá kankan tí mo, kò ń ṣe pé bóyá Haúsá kan jẹ́ ọ̀rẹ́ mi àbí ó jẹ́ nǹkan kan. Ṣé ti yé yín? Wọ́n ní bad people wọn o. Òun ni Lizzy sọ lórí social media pé àwọn fẹ́ fi èmi ṣe tutù. Èmi kọ́ lè má fi ṣe tutù. Ọmọ àlè ló máa ń fẹ́ pa ọmọ kan. Jẹ́ ń sọ fún ẹ lójú láyé àtijọ́ ni, torí ẹ̀ àwọn bí ẹsẹ̀ Bíbélì tí mi bá ti like, Wọn ò bá máa kó tiẹ̀, mi ò kò ń ṣe èmi máa yọ ohun tó bá wù mí nínú Bíbélì ni. Èyí tí ò bá dẹ̀ wù mí báyìí, máa gbàgbé ẹ̀ síbẹ̀ ni. Kéènì nítòótọ́ ọmọ àlè ni wọ́n pè bọ́n ṣe sọ fún wa. Ẹni tó ń pè léjò yẹn, ọ̀tá bàbá ẹ̀, ọ̀tá ìyá ẹ̀, tó rape ẹ̀, rapist, òun náà ló fún lóyún. Ṣó ti yé? Òun náà ló di Kéènì according to bọ́n ṣe sọ. But gbogbo ẹ̀ náà, irọ́ oríṣiríṣi èèyàn ló kọ́. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So Kéènì, wọ́n wá tún kọ́ sílẹ̀ pé òun ló pa Abel, pé bẹ́ẹ̀ lè ṣe dáadáa. Kéènì pa èèyàn tó burú. Èmi ni ẹlẹ́dàá mi ló máa pa gbogbo àwọn èèyàn burúkú. Èèyàn burúkú ò ní rí mi pa láyé, kò dẹ̀ ní rí ọmọ mi pa. Àwọn ibi kan tí mo lè hate ní àwọn fascist, tó ti yé? But ìyẹn kọ́ ni mi ò preach sí, and I'm not telling you, but wickedness is not good in our society. When you see people doing bad thing and you are not copying it, you are doing harm to yourself. Tọ́mọ ẹ bá ń ṣe nǹkan burúkú tó kọ́ ọbẹ̀ náà, you are doing harm to yourself ní, because tọ́mọ yẹn bá lọ borúkọ ẹ̀jẹ̀ àbí tí kankan bá ṣe later, they still going to call that name, your name and your child name. Torílẹ̀-èdè Nàìjíríà bá ń ṣe burúkú, táwọn ọlọ́pàá òṣìṣẹ́ kankan, àbí tí wọ́n sọ pé wọ́n ní wọn òṣìṣẹ́ mọ́, tó bá ti ń pe orílẹ̀-èdè yẹn náà, wọ́n máa pè wọ́n sí wọ́n lọ́lọ́pàá wà ń bẹ́. Tó bá ti ń pe Nàìjíríà government, wọ́n máa pe orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní Nàìjíríà wọ́n ti àjàjà president tó máa pè jù. Ní tó fi ń dùn mí tí mo fi ń kéde ẹ̀ máa gbà mí. Ṣé kìí ṣe pé omi fẹ́ fi system wọ ìpín wa lẹ́nu? Because tí èèyàn bá ṣe nǹkan dé to some level, wàá kàn tiẹ̀ cool down, wàá kàn tún ronú, so that ibi ní tó bá ń ṣe yẹn tó rò pé okùn ń lo agbára tó ń lo agbára, kó má bàa lọ padà ṣe mistake, kó má bàa padà lọ jálù ẹ̀. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín ni o, ìwà ìkà ò dáa o. Ẹ̀yin olórí wa tó rà lè ṣe nǹkan kan àkíṣe òṣà lódò kí làbẹ̀làbẹ̀ mọ́mọ́. Ìjọba orílẹ̀-èdè Yorùbá, ẹ̀mí Èkó yìí, oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ti promise wa láti ṣe fún Lagos State, ó ti ṣe gbẹ̀ tán sí àwọn nǹkan tó wá ń ṣe extra ẹ̀, wọ́n ò tí ṣe gbẹ̀ tán. Bí gbogbo àdúgbò yẹn ń jọ yẹn, wọ́n sọ fún mi, wọ́n ní gbogbo Ìkọ̀tún dọ̀tí o, àdúgbò yìí dọ̀tí o, kíní kan ṣe kò wù mí láti sọ tó gbogbo àwọn ará àdúgbò gan àtàwọn tó máa ń speak fún wọn, gbogbo wọn ti ya terrorist mọ́ ẹ lọ́wọ́. Tó bá ṣoore fún wọn tán, ibi náà làwọn máa san, torí pé mentality wọn ní pé tó bá ti ṣoore fún ẹ báyìí náà ni máa tọ̀lù. Òun náà ni àwọn èèyàn ṣe máa ń ṣe pé tó bá ti dépò báyìí, àwọn òkùnkùn wá ní ṣoore kankan, wọ́n máa ṣe kà so wọ́n máa ké ìkà yẹn, máa pariwo, "Hey, ìkà o, ìkà o." Ẹ wá ní ẹ ní gain attention mọ́ láti pé gbogbo tó promise kò wá nílé ṣe mọ́. Ìkà tó ń ṣe fún yẹn lè máa focus pé wọ́n wicked ni, wọ́n wicked ni, wọ́n wicked ni. It's also part of tactics. But mo tún wá bẹ̀ yẹn, tẹ́ bá wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ temper justice. Kò ṣe fẹ́mi forílẹ̀-èdè àti fún ara yín, torí ẹni tó bá ń fìyà jẹ èèyàn náà, ó fìyà jẹra ẹ̀ náà. Ó fẹ́ kọ́kọ́ máa porúkọ ẹ kọ́kàn pé tẹ́ bá ní kò ní lẹ́yìn, tó bá lọ lẹ́yìn nǹkan, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí lẹ́yìn o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó lẹ́yìn o, ẹ má jẹ́ ó lẹ́yìn o. Torí ẹ̀ níbi ṣe wà yìí, mi ò fẹ́ ta sẹ́nì kọ̀ọ̀kan máa sẹ́ pé ó ta sẹ́lẹ̀ yìí o. Ẹlòmíín sì tó bá jẹun, wọ́n máa wọlé báyìí. Ọjọ́ kan ọmọ yìí kan wọnú ilé yìí wá. Ṣé lọ́rọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ kọ́lé, mo ní ilé yìí, this house has been in existence for like 2014 ni mo ti sílé yìí, ni mo ti kọ́. I started 2014 and I finished 2014. 2014 now is 11 years, going to be 12 years soon. Kó ti pẹ́. Lẹ́yìn mo kọ́ bí 4 years, 3, 4, 4, going to 4 years, mo lọ sí Canada. Ọmọ Ìgbò yẹn ní wọ́n sọ, wọ́n wá ń pè mí pé ọmọ pé mo speak fún wọ́n, bìrì pé bóyá President Tinubu. Yes, nǹkan tó ń sọ tèmi gbọ́ bí pé na pikin for Tinubu, used to speak for President Tinubu. Wọ́n máa bí pé bóyá àwọn ló fún mi lówó. APC ò fún mi ṣíṣì, yàtọ̀ sí pé tó fún mi trouble, káwọn èèyàn tó máa bá mi jà unlawfully, kí n gbé wọn sókè báyìí, àwọn tó máa bẹ̀rẹ̀ sí bully mi, bully mi, bully mi, bully mi, bully mi, bully mi. Ah, kí ló dé? Kí ló dé? Kí ni mi ò jẹ́ nǹkan fún mi lówó? Ṣé àwọn tó fún lówó, ṣé ilé ni wọ́n sọ̀rọ̀ àdì ni? Àwọn tó bá fún lówó, ṣé ilé ni wọ́n ń bí ni? Wọ́n ṣe ń fly lọ Àbújá ni wọ́n fly ẹ̀rẹ̀ máa rọ́lọ́pàá níwájú ilé wọn. Wọ́n ti kówó ọlọ́pàá sí àtọwọ́ convoy, ẹ máa rí wọn. Ẹni tó bá fún lówó, ẹ máa rí pé kó fúnra mi tí n bá ra mọ́tò sí fúnra mo fẹ́ rà. Tí n bá ṣe kankan nínú ilé fúnra mi, bóyá san díẹ̀ díẹ̀ mo rà, mo ń ṣe fúnra mi, mo ń ṣe. They no give me shingba sisi, they no give me na trouble I dey get. And these days, I don't want to close down my page. I cannot. I don't want to close down my page. Kọ́ bàbá sọ pé bóyá ọmọ ọ̀lẹ́, because for people to know that wọ́n ò fún mi lówó. I just want peace for this nation, but wọn ò dẹ̀ fẹ́. Téèyàn bá dẹ̀ ti fẹ́ àlàáfíà fúnra wọn tó yẹ pé I don't want peace, kí ni mo fẹ́ ṣe tí mo dẹ̀ value peace? Torí orílẹ̀-èdè tó bá ti sálàáfíà náà, Ọlọ́run kò kí ń gbé bẹ́ẹ̀. Ó ti yé. Tá a bá dẹ̀ rò pé alágbára báyìí, jẹ́ kí n wá sọ kọ́kọ́ fún yín. Gbogbo ẹ̀yin olórí wa, tẹ́ bá wicked, ẹjọ́, ẹ bá wa suspend at little. Ẹjọ́, ẹ bá wa wí, ẹ bá wa tó bá ṣẹ̀yìn, ẹ má bínú, ẹ fọwọ́ wọ́nú. Mo máa ń sọ fún yín pé ẹ fọwọ́ wọ́nú. Àgbà tí ò bá ti bínú, òun lọmọ ẹ máa ń pọ̀. Tó bá ti ṣẹ̀yìn, ṣó ti yé yín? Àwọn tó gba àwọn tẹ́ ẹ kàn ń fìyà jẹ, wickedness tó ẹ try láti. And again, oh God, Governor Sanwó-Olú, I want to ask you a question. Ẹ máa 2 years máa ní kó ó kù less than 2 years tẹ́ máa fi kúrò lórí oyè. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, bí wọ́n ṣe ń bẹ́ẹ̀ ṣe wá ń wó ilé káàkiri báyìí sí, torí láìsí your without your consent they cannot do it. Ṣé wọn ò ní fi ba ṣé ẹ ṣe politics mọ́ ni, àbí àwọn tó ń bọ̀ lẹ́yìn? Ṣé ẹ pé tẹ́ bá wọ gbogbo ẹ̀dànù tó ń sẹ, àwọn tó bá ń bọ̀ lẹ́yìn ló máa wá bẹ̀rẹ̀ sí ní kọ, ní wọ́n dẹ̀ máa tún allocate yòókù fúnra wọn. Wọ́n á kọ́, wọ́n fi kékeré bíi 10% síta, wọ́n fi 90% fúnra wọn. Ṣé ẹ̀yin kọ́ ni wọ́n máa ṣépè fún tẹ́ bá lọ àtàwọn ọmọ yín báyìí? Ẹ́ anyway, títí tí bá jẹ táwọn èèyàn bá kọ́lé síbi títí tí wà, Ẹ try tó bá ti kọ, ẹ kàn ṣàánú wọn, bóyá kẹ wábi tẹ máa kó wọn sí. Ẹ lọ kọ́ low cost house síbi ọ̀nà bó wá jìnnà, ilẹ̀ pọ̀ táwọn èèyàn fẹ́ lọ yẹn. Tẹ bá ti wá fún wọn, tẹ kọ́ bí town, tẹ kọ́ bí city síbẹ̀, tí shopping mall wà ń bẹ̀, tọ́jà wà ń bẹ̀, tẹ́rọ wà ń bẹ̀, tí gbogbo nǹkan náà tó ń fẹ́ wà ń bẹ̀, they will start their life there. Tẹ mú un fún wọn lọ síbẹ̀, ibẹ̀ máa tún dìlù. Tó bá yá, space máa wà lẹ́kọ̀ọ́. Because mo máa ń rò pé tá a bá ṣe kinní báyìí, tá a bá sọ pé wọn ò lè mú wa, bó ṣe mọ̀ pé èpè máa ń jà, èpè máa ń jà o. Táwọn èèyàn bá sọ̀rọ̀ pẹ̀lú ìkanra, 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 ó máa ń jà. Àwọn ẹlòmíì tó ń sọ pé wọ́n di òrìṣà, wọ́n di kinní kan, wọ́n wá lọ ń bọ wọ́n bí kí wọ́n tó ṣe kinní kan sí, ọ̀rọ̀ tó ń sọ sílẹ̀ ń ṣe, nítorí pé gbogbo nǹkan tó ti ṣe, wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n títí títí, èpè máa ń ṣe. Ẹ ti lo ọdún 8 yín, ó ti fẹ́ pé. Ẹ dẹ̀ bí àwọn ọmọ yín sílẹ̀, àwọn obìnrin kìí ṣe ìṣòro obìnrin. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi system bá ti yín jẹ́, like wọ́n fẹ́ fi system bá ti yín jẹ́, like torí èmi ò mọ̀ kí wọ́n fẹ́ fi system bá ti yín jẹ́, torí ní tẹ́nà yín yẹn náà, I don't know, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣá. Ẹ má bínú o, mi ò dẹ̀ fẹ́ pè lórí ìyàwó yín àtàwọn ọmọ yín ẹ bó tí àwọn èèyàn ò kan èpè náà pé tó bá ti wà ó money answer all things, àbí? Mo fẹ́ sọ̀rọ̀ ní mítà mi sìn, ẹ ti rí, wọ́n tún gbé mítà wá, wọ́n tún sọ pé gbogbo gbèsè tí mo jẹ pé wọ́n ti gbé sórí mítà, wọ́n tún wá gé iná yẹn. Kí tún ni ẹ̀kan tó torí tèmi ba protocol jẹ́? Torí pé wọ́n ti sọ̀rọ̀ báyìí lónìí, mi ò sọ̀rọ̀, wọ́n ṣe lé mi sọ̀rọ̀, wọ́n ṣe lé mi sọ̀rọ̀. Ẹ̀kan fẹ́ kí n sọ, kí lẹ fẹ́ kí n sọ? Níta bá sọ yìí náà, á tún bí yín nínú. Bá sọ̀rọ̀, iná máa run yín, á complain. Nísìnyí báyìí, ọlọ́pàá sọ pé àwọn ò lè bá wa ṣe nǹkan kan o, nípa pé kán ní ilẹ̀ kan o, wọn ò ní tẹ̀lé yàn lọ́bẹ̀ o, ṣe civil case o. So àwọn adájọ́ ló máa ṣe civil. Okay, tẹ́ bá pé àwọn yẹ́fọ́ kìíní náà, I don't know. Ogun wà káàkiri, ogun nílé, ogun lóko, everywhere na war. Ẹ má jẹ́ kí ológun bẹ̀rẹ̀ sí ní gba ìjọba lóko lọ́wọ́ àwọn alágbádá wa o. Ó ti yé. Tá a bá sọ pé ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín ní ìlú kan tó ti ṣẹlẹ̀, ṣé Japan ni àbí Korea? Ọmọ tí èèyàn kan train lásán, ọmọ lásán, ọmọ tó train president yẹn, ẹ ti rí tó ṣẹlẹ̀, kò tí ju 2 years ago. Ó ti yé yín, olóyún kí ẹ. You don't know people's mind. People may be also following you and saying whatever you say to them, they say, "Okay, yes sir, yes ma, yes sir, yes ma." You don't know what is in their mind. That's why I posted things today. I said, "Don't trust nobody." It's true, because oh, ní mo mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀, because tí bá ní kí n sọ̀rọ̀ púpọ̀, mo máa ṣẹ̀, mo dẹ̀ máa go deeper. But ẹnu àwọn èèyàn, I don't, you see me, I'm not talking. I don't put some things in my platform. I don't want to be a partaker kí nǹkan tó ń ba ayé èèyàn jẹ́ kí n máa fi sọ platform, kí n fi command crowd, kí ní àwọn kan tó ń sún kí n máa fi ṣe. I don't do that. My platform is for good things ni. Platform mi fún good thing ni, láti tún ayé èèyàn ṣe, láti táyé ṣe ni, kì í ṣe láti báyé jẹ́. Ní ti báyìí against mi báyìí, nǹkan burúkú ni. Ó ti yé. So àwọn kan ló wà ṣe bí ẹ bẹ́ ṣe já, wọ́n ṣe wá gé wáyà mi despite mo tún ti ra mítà yẹn tí mo dẹ̀ ń make ara mi just to have light here. Ṣebí àwọn kan ní ò níná rárá, àwọn ọ̀tẹ̀ ìrówó tán lè fi wọn tí sanwó náà, wọn ọ̀dẹ̀ jáná wọn náà, wọn ọ̀dẹ̀ tiẹ̀ tún níná gan, wọn tún lówó ra bọ́ọ̀bù gan. Ṣó ti yé? So tó bá kàn bẹ̀yàn kan pé gbà tí mo wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní ẹ, you come to the office, the money you are going to pay now is going to be 100,000 disconnection fee. Wọ́n ní 10,000 ní naturally. Wọ́n kọ́kọ́ sọ pé 20,000. Àwọn NEPA yẹn, àwọn terrorist ti gba. Tó bá yá, bẹ́ẹ̀ ṣe ń kọ́ wọn yẹn náà, ó ti pẹ́ tó ti jẹ́ terrorist. Ọjọ́ tó bá bẹ̀rẹ̀ sí, you see, go and write it down, ọjọ́ tó bá bẹ̀rẹ̀ sí ń dì pẹ̀lú yín báyìí, tí ẹ̀yin NEPA tó bá bẹ̀rẹ̀ sí ń dì pẹ̀lú yín, bá ṣe máa wò yín rẹ̀, àní sọ̀rọ̀, wọ́n máa dì pẹ̀lú yín. Tó bá jẹ́ pé àwọn yíbò ń gbà yẹn àti gbogbo wọn ń gbà yẹn àtàwọn kan tó bá ti support mi, tó bá ń ṣe nǹkan fún wọn tí ò dá lónìí, má máa gbèjà wọn. Tí bá dẹ̀ sọ̀rọ̀, kì í ṣe pé mo máa bá gọ́ọ̀mẹ̀ntì jà, má máa sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tá a sọ ń sìn náà, wọ́n rántí orúkọ tí wọ́n ní ìṣẹ́jú 2 báyìí. A sọ fún wọn pé ìgbà tí ológun wà nígboro, àwọn èèyàn ń ké o, ṣùgbọ́n wọn ò ké tó tó ìjọba. Terrorist ò pọ̀ ní gbogbo àgbáyé báyìí. Bẹ́ẹ̀ ni, nígbà tí ológun wà nígboro, ṣe gbọ́ terrorist tó kọ̀ bẹ́ẹ̀? Kò sí. So tọ́lá dẹ̀ máa sọ, tọ́lá máa sọ, tọ́lá máa sọ lọ, tán sọ bọ̀, wọ́n máa sọ pé politician kan, ìgbádà kan, politician kan ó wà nípa bó ṣe terrorize, bí terrorist lè ṣe dìde, tẹ́lẹ̀ ṣe dìde, tẹ́lẹ̀ ṣe dìde, they are behind it. Do you understand? At the end of everything, if you don't maintain democracy, the àwọn civil, I mean, the soldier will come back to power. Kì í ṣe àsọtẹ́lẹ̀ o, kò ń ṣe àsọtẹ́lẹ̀ o, mi ìsọpọ̀ lọ́hùn sọ bẹ́ẹ̀ fún mi o. It's a thing tó lè ṣẹlẹ̀. Torí ẹ̀, if you want peace, you want your children to have, you want to have peace, your children ló máa, tó bá ti bímọ, you must be responsible for those children. Ṣé you must be responsible. Gbọ́dọ̀ kọ́ ọmọ ẹ̀ kó ba lè fún ẹ ní ìsinmi. Nigeria police, Nigeria, not police, Nigeria government as a whole, torí police náà wà ní government wa, they are not our country, they are not copying them. They are even teaching, part of them are even teaching them. Tó bá ti ṣe politician kan, á kàn bẹ́ ọmọ kan kó lọ ṣòṣì pẹ̀lú ẹ̀bí ẹ̀rọ níwò ni, á kàn bẹ̀rẹ̀ sí ń ta gbogbo láàmú ni. Tó bá wá di tọ́ọ̀gì tán, tí yẹn tó ní iṣẹ́ tẹ̀lómi, tó ní iṣẹ́ tẹ̀lómi, gbogbo wá dàrú. Báwo lẹ ṣe fẹ́ kọ̀ bù wọn? Báwo lẹ ṣe fẹ́ kọ̀ bù wọn? Mo ti ra mítà ń sìn, mo ra owó sí owó tí mo fi rà yẹn, mi ì lè fi róúnjẹ. Ọ̀sẹ̀ tí mo rà báyìí, ẹja òkú Èkó ni mo jẹ throughout. Ẹja òkú Èkó tí mo rà gan, ó sì ṣẹ́kù mẹ́yẹn. Ẹja òkú Èkó ni mo ní ìgbà tí mo ra iná yẹn àti epo the together with the light tí mi ò tí lo, kò tí lo ọ̀sẹ̀ 3, mo ti ná 100,000 lórí epo nìkan. Ṣé ẹni tó ń gba 70,000 lè rà á?
Ṣó lè ràn ẹ̀ tó kó fẹ́ lóná? Wàá dẹ̀ fẹ́ kí fóònù ẹ̀ kó wà charge. Torí ẹ̀ ló ṣe máa rí pé gbogbo wọn tún bẹ̀rẹ̀ business. Charging point also is also another lucrative business ní Nàìjíríà, tí wọ́n máa lọ charge fóònù bì kan. Nàìjíríà, àwọn Somalia gan wọn ò ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Wọ́n ṣe wọ́n vandalize Nàìjíríà to the level that gbogbo iwájú ilé báyìí, kò sí ilé tó máa rí, ilé tó rí tí ò ní ṣọ́ọ̀bù ni ó máa ní ẹyọ kan. Kò sí ilé náà bó ti wù kó kéré tó ní Èkó ń bíbáyìí. Ọjọ́ wo la fẹ́ dé level? Ẹjọ́, ẹ kàn jẹ́ kí ẹ kàn understand mi ò understand. Wọ́n ní pé tá a bá ti jẹ gbèsè, a máa máa san díẹ̀ díẹ̀. Ti ṣe yẹn sí kí látún ṣe? Simply because I'm not coming now. Ṣé ẹni tí ẹja tó yóò báyìí ó ṣeré ni? Ẹjọ́ ojúmọ́ tá a bá ṣàlàyé fún yín, ẹ come and help us, you are not helping us. Gbogbo owó tẹ jí gbé tí gbogbo wọn ń kó Nàìjíríà àti gbogbo àlùmọ́nì wa, ẹ fún èmi, ẹ máa sọ fún mi, àní fún wa, ẹ ní fún wa dé láti gbọ́. Tí ebi bá dẹ̀ ń pa wá tá a lè ṣe ẹnu, àmàdé máa wòrán gbà mí. Ẹ tún máa sọ pé ká jáde wá jẹ́ ká tún máa, ẹ tún máa sọ pé ah, wọ́n láti rúgọ́ Nàìjíríà mi bí mo ṣe rí náà rè. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Yes, now this is what they are doing. They just came. There's some people just send them to come and cut it. Àwọn criminal ló ń control wọn. Ká ní president sí kíru kéwọ̀n kó máa control abẹ́lẹ̀, kó máa ṣe crime, kó máa pẹ̀lẹ́ olófo. Tó bá yá sí tí ojú tẹ̀ bá lajú dáadáa ń sìn wá lọ fi kíru kéèké wọ̀nyẹn wá fi jọba Ìjẹ̀bú. Criminal máa pọ̀ sí. God. Ah! You are in sue. Ọ̀run yàbọ̀ kì í ṣọ̀rẹ́ nìkan. Ṣé rí bó ṣe ìpaná inú lẹ́sìn ẹ rí pé inú lẹ́dàk àbí kò síná ní ìyẹ̀mí ìkúkú mọ́mi tútù mọ́. Omi ọbẹ̀ tí máa sè máa lè wọ́n mẹ́ lórí kíní. Ọjọ́ tí wà dẹ̀ títí ó ti yẹyìn mẹ́yẹ. Ó ti yẹyìn. Ó ti yẹyìn. Ìyẹn bó ṣe jẹ́. Bọ́ọ̀tì tá a bá kàn sí láti máa wicked. Lójijì lójijì. Ṣé ní Gòláyàtì bó ṣe sọ sórí yẹn? Ó ti máa ń ṣe tipẹ́. Ọjọ́ kan ní bẹ́ńbẹ́lẹ́ tó bá gbọ́ pé máa jù bẹ́ńbẹ́lẹ́ bẹ́ńbẹ́lẹ́ kan báyìí kò ga jù báyìí lọ. Ó bá dó sí ẹ̀, wọ́n pè Dáfídì. Ìyẹn náà fi ṣàlàyé fún wa pé Dáfídì kò ní height púpọ̀. Bẹ́ẹ̀ni, Dáfídì ò ní height púpọ̀. Ó dúró síwájú bó ṣe ṣàlàyé ẹ̀ ní o, according to tó bá wò dáadáa. Ó kàn dúró síwájú Gòláyàtì. Ó kàn òkò kékeré ni ó kàn wọnú agbárí ẹ̀ ni. Ẹ mọ̀ nǹkan tí ọ̀rọ̀ yẹn kọ́ wa. Ipa ọjọ́ gbogbo ní tó lé, ọjọ́ kan ní tó nìkan. Torí bẹ́ẹ̀ kó má bàa di bí ò ṣe wù wá. Ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe é. Ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe é o. Ẹ̀kọ́ púpọ̀ náà fẹ́ sùúrù o. Ṣe bẹ́ẹ̀ tí ní mo tún ti ra mítà. Ẹ ti wò pé kílẹ̀ tún lè fi da ayé láàmú lọ́sẹ̀ yìí o. Ẹ jẹ́ ká lọ já iná ẹ̀. Mo dẹ̀ ti ra mítà. Ẹ can see the way I'm joking. I'm just laughing. Okay, wọ́n ní report them in their head office. Wọ́n wá ní ìgbà tí wọ́n wá reconnect ẹ̀ lákọ̀ọ́kọ́ pé wọ́n yẹ pé kí NEPA, ìgbà tí NEPA send kí ẹ̀ sí wa pé ó yẹ kí wọ́n wá kọ́kọ́ san owó fáwọn. Ó lè ní wọ́n, they want to collect money when they just believe that you have the money o. Me they need, but I can manage ni. They just want to come and feed them and they are collecting salary o. Ẹ kàn jẹ́ ká tí mo ṣe fún wọn sì tẹ́wọ́n tọ́ra wọn ní bábí àlà tí mo sọ pé Olúwa, owó yìí o, mo ti fẹ́ fún wọn báyìí, NEPA fẹ́ gbowó yìí lọ́wọ́ mi o. Olúwa jọ̀ọ́ o, ikú òjijì torí pa ni inú mi ò dùn sí o, àìsàn kó gbé wọn dé o, ilé tán bá ti fi fún wọn lóúnjẹ, iná bá fi ṣe kí inú máa rún wọn dé o. A lè ṣe gbèsè ọ̀rẹ́ wọlé lọ. People don't fear the èpè ọ̀rọ̀ tá a máa sọ. Ẹni yẹn tó wálé ẹ̀kọ́ tí mo ṣépè fún wọn, wọ́n record mi ló ti yẹ èmi náà dẹ́ record. Mo ṣépè fún wọn. Àpapọ̀ pé mo ṣépè fún wọn, mo tún máa kúnlẹ̀ lóru ọ̀pọ̀, máa tún gbàdúrà fún wọn. Àdúrà ìdájọ́ gbóná, Ọlọ́run dẹ̀ máa gbẹ̀san lára wọn. Tó bá dọjọ́ kan tó bá gan mọ́nú, ọjọ́ kan tó bá jábọ́ torí wọn fọ́, ọjọ́ kan tó bá jẹ́ pé wọ́n lọ container lọ jíbò wọn lórí àbí kọ̀ọ̀kan burúkú lọ ṣe wọn. I don't dey sorry for people before I dey cry. When I see people dey cry like this, I go dey cry. Me dey cry mọ́ o. Torí gbogbo disaster tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wickedness cause a lot of it o. Democracy ni gbogbo ogun ja gbogbo àgbáyé báyìí. Àwa o. Ní gbogbo ògbóró lé ní gbogbo àwọn èèyàn di terrorist. Tọwọ́ sọ́jà àti ọlọ́pàá ọ̀bá ka bóyá o. Suggestion mi ti sọ délẹ̀ o. Èmi lọ tó gbé dáàdì mi ló ṣe wà ń bẹ̀. But mi ìwíṣì yín bàdé o. Torí pé yóò má dẹ̀ ní bàbá tí ò bá ti gbádùn ẹ̀, àkókò máa jókòó ní ìgbádùn dádì, àgbádùn ara lé, àgbádùn ara oko, àgbádùn anybody. Wọn ò fún mi lówó, wọn á tún máa bá mi jà, wọn kan tó tún jẹ́ opponent, wọn á tún máa bá mi jà fọ̀ fún. Ṣé mi dẹ̀ ní excuse wọn? Mi dẹ̀ ní dúró, mi comment sórí anybody, mi dẹ̀ cut anybody mọ́. Because èmi náà kẹ̀dẹ̀ rí, wọ́n ń jà mí lórí báyìí ni gbogbo àwọn ọmọ APC ló.
Different colour máa kó jáde nínú tẹ̀yẹ náà ni. Ibi tí mo ti lọ bu wá lẹ́yìn kọ̀ọ̀kan yẹn, ẹ̀yìn pé ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ni mo wá display fún wa. Ṣé wáyé gbogbo ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan tí mo display yẹn, tẹ bá fẹ́ oríṣi mẹ́ta mẹ́ta àbí oríṣi márùn márùn ẹ̀ tó jẹ́ the same style, wàhálà ẹ̀ wà. Kò wá tán síbẹ̀ o, àwọn another style tún wá wà tí mi ò kó jáde. Àwọn another style ó tún wá wà, àwọn fine fine style. Mo láwọn ṣòkòtò àtẹ̀wù yẹn, mo ní wọn ní oríṣi jẹ́wọ́ náà. I have up to five type. Yes, mo ní kimono. Kimono ni tí mo wọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo ní yẹn. Mo tún wá ní tí ò ṣe kimono tó jẹ́ ṣòkòtò àti top bẹ́ẹ̀ yẹn tó jẹ́ àdìrẹ. Mo tún wá ní àǹkárá ṣòkòtò àti top tó fine tó kóṣẹ́ síwájú ẹ̀.
Tó lẹ aṣọ òkè tó fi design ẹ̀ tó fine dáadáa. Ó di oríṣi mélòó bẹ́ẹ̀ yẹn? Mẹ́ta. Mo tún wá ní materials tí wọ́n tún wá rán pẹ̀lú aṣọ ẹ̀, pẹ̀lú àdìrẹ tó fi design ẹ̀, tó jẹ́ ṣòkòtò àti top. Ó di mélòó? Ó di mẹ́rin. Mo tún wá ní another one tó tún wá jẹ́ pé àdìrẹ ní ṣòkòtò àti top three quarter. Ó di oríṣi márùn tí mo ní tó jẹ́ ṣòkòtò different. Ṣẹ̀dẹ̀ wáyé gbogbo ẹ̀, mo ní wọn ní colour colour lóríṣiríṣi. Mo sọ fún yín wípé ó pọ̀ yẹ́yẹ́. Yàtọ̀ sóní ṣòkòtò, mi ò wá lè ka àwọn tí ò ṣe oníṣòkòtò. Bẹ́ẹ̀ náà ni tọkùnrin wà o. Tọkùnrin náà wà lóríṣiríṣi. Mo dẹ̀ ní wọn ní size lóríṣiríṣi. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin mummy mi pátápátá, kò sí bẹ́ẹ̀ bá ṣe sanra tó, ẹ pè mí, màá mú size yín jáde. Kò sí bẹ́ẹ̀ ṣe sanra tó, lẹ́ máa fi mọ̀ pé mo ní gbogbo size aṣọ. Kò sí bẹ́ẹ̀ ṣe sanra tó, ògo Ọlọ́run ni, ògo iyì Ọlọ́run ni, ẹwà Ọlọ́run ni. Kò wá sí bí ẹ ṣe sanra tó, mo ní aṣọ size yín tó máa size yín. Kó jẹ́ size 24 lẹ́ ń lò, máa mú jáde fún yín. Kó jẹ́ 22, kó jẹ́ 20, kó jẹ́ 18, kó jẹ́ 16, kó jẹ́ 14, máa ní mú jáde fún yín. Àwọn big big size yẹn gan ni mo ní tó pọ̀ jù. Tó bá tún wá jẹ́ size 12 lẹ́ ń lò, size 12 lèmi lò. Mo dẹ̀ máa wọ 14 nígbà mi tó máa free dáadáa lára mi. So ẹ̀yin tẹ́ bá fẹ́ size 12 tí mò ń lò, ó wà. Ẹ̀yin tẹ́ bá ní di size 10, mo láṣọ size 10. Mi ò kàn ní size 10 púpọ̀, but mo láwọn aṣọ size 10 náà lọ́wọ́. Bí mo dẹ̀ ṣe ní wọn ní àǹkárá, ni mo ní wọn ní damask, ni mo ní wọn ní aṣọ òkè, ni mo ní wọn ní kí ló ti pè, àdìrẹ, ni mo ní wọn ní lace, ni mo ní wọn ní lace náà. So ẹ pè mí, ojú òní tìyìn ní agbára Ọlọ́run, àníwà kìsàkẹ́yẹ aṣọ. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ wig lọ́lọ́kùn òjọ̀kan, ṣé dídì lẹ́fẹ́, ṣé woman hair lẹ́fẹ́, ṣé bone straight lẹ́fẹ́, àbírú èwo, name it, àwọn woman hair lóríṣiríṣi. Mo ti ṣẹ̀ṣẹ̀ tún wá ru àwọn kan sí táǹsì, ó wà nínú showroom wa bẹ̀yẹn. They are all beautiful, gbogbo ẹ̀ ló wà. Ẹ pé Lady Kèké wá rajà aṣọ tó da. Ọjà mi ò dẹ̀ wọ́n lọ́lẹ̀ kó dowó. Ṣé wáyé gbogbo àwọn aṣọ tẹ̀ ń wò nínú showroom kejì bíbá? We have one showroom here tí mo náwó sí, we have another one here. Ṣé gbogbo àwọn aṣọ tẹ̀ ń wò nínú àwọn showroom mi pátápátá, they are all on sales. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn aṣọ tó wà sales báyìí, tí mo yọ discount, tí discount wà lórí gbogbo ẹ̀, ẹ pè mí. Gbogbo àwọn aṣọ tẹ̀ ń wò bíbáyìí, yàtọ̀ sáwọn tí mo lọ kó wá lọ́wọ́, gbogbo àwọn aṣọ tẹ̀ ń wò nínú showroom méjèèjì yìí, gbogbo ẹ̀ pátápátá ló wà ní sales báyìí. Ẹ pè mí. Ṣé gbogbo wa náà dẹ̀ mọ̀ sí pé dọ́là ti ń já? Ẹ tètè wá ra aṣọ ó sì tí dọ́là bá ti já jù báyìí lọ, aṣọ $20 ó máa di $30, because náírà la fi rajà, náírà ni mo fi ra ọjà mi. Excuse me, ẹ má bínú, ẹ ti mọ̀ pé àsìkò mi ni. Ẹ jọ̀ọ́, èèyàn tó bá wà ní UK tó bá fẹ́ wá sí Canada, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Mo fẹ́ kẹ́ bá mi gba oògùn kan wá láti UK wá sí Canada. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ní UK, tẹ́ bá bọ̀ wá sí Canada, mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ gbá mi láago. Ẹ ní fàìsàn ló gbà. Mo fẹ́ lò fún ohun tó ń ṣe mí. Ìyá mi ẹni tí bá lò pé kò sọgbọ́n, ó máa lọ. Èmi ò dẹ̀ ń jẹ̀jà, so I want to try it. So ẹ̀yin tẹ́ bá wà ní UK, tẹ́ bá fẹ́ wá sí Canada, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ lè bá mi gbé. Owó tí post office fẹ́ fi gbé owó yẹn ti pọ̀ jù. Èmi gan sọ fún wọn ní pé kọ́ máa wọ̀ mí, that money is too much, ó ti pọ̀ jù. £35 ló fẹ́ fi gbé dé Canada. Kì í dẹ̀ ṣe nǹkan tó wúwo, oògùn kékeré báyìí tó wá ní £35 is too much. So £35 ẹ ti máa ṣe sí Canadian dollar, ó lọ sí almost like bíi, tí bá ṣe mistake, a máa lọ sí bíi $80. That is too much. So ní mo ṣe ní kó fi sílẹ̀, tí bá réyàn tó bọ̀ wá, màá ní kó bá mi mú bọ̀. So ẹ̀yin tẹ́ bá wà UK, tẹ́ bá fẹ́ wá sí Canada, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. So màá connect yín mọ́mọ́ mi yẹn, wọ́n á bá mi send ẹ̀ sọ́dọ̀ títí yín, ẹ lè bá mi mú dání wá. That one will be cheaper. Kò sówó téèyàn máa waste. Mi gbọ́dọ̀ yọ ọmọ onínàkúnà lọ́wọ́ ẹ̀. Owó tí mo ṣì máa fi rajà sí ṣọ́ọ̀bù mi ni mò ń wá ẹ̀, kí lè máa rówó ṣọ́ọ̀bù sọ, ìyẹn mo ṣì ń wá. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń bọ̀, mo kàn tún sáré chip in nìyẹn ní bí mo ṣe rántí. So ẹ pè mí, á bá mi rajà. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn spiritual items, tẹ́ bá gbọ́ ó gbàdúrà, ó gbọ́ tẹ̀mí o, ó pẹ́ tí mo ti mọ̀ pé ó ń gbàdúrà, Jésù gbàdúrà, iṣẹ́ dẹ̀ wà lórúkọ Jésù tẹ́ máa lò, tẹ́ máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Àwọn iṣẹ́ tó mú yes yes yes, tó ṣiṣẹ́ dáadáa, ọṣẹ arọ́bì ìṣẹ́gun àmúbọ́, Ẹ àgbàná, ìkórìíra, jàǹkáríwọ̀, àlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn, kì í ṣe gbogbo ẹ̀ la máa kà lórí social media. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn iṣẹ́ tẹ́ lè lò tó mú yes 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 tó dájú, àwọn iṣẹ́ tẹ́ lè lò tẹ́ máa jẹ́rìí ságbára Ọlọ́run, tí ogun yẹn máa ṣẹ́, tí àlàáfíà máa tó yín láyọ̀, tẹ́yìn náà máa ní testimony ayọ̀, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ó wà available any country, bàbá yín gbé iṣẹ́ ránṣẹ́ síbẹ̀. Ẹ dẹ̀ lò, ẹ dẹ̀ jẹ́rìí sí agbára Ọlọ́run. Ẹ mọ̀ wípé Jésù lọ́ba. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, ó confam. Lọ́fíńdà wà lóríṣiríṣi, oyin original ó wà. Èyí tẹ́ bá nídìí oyin, mo ní àwọn oyin original, mo dẹ̀ ní wọn ní size by size. I have four size tí mo fi pack ẹ̀. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ rice ọ̀fadà, ó wà available. Rice ọ̀fadà ó wà available for now. Ọ̀fadà wà available, then edé wà available. It's a matter of time, á gbé wa dé ibẹ̀ tán. Ẹ ó kù díẹ̀, ó kù díẹ̀. So ẹ pè mí, á bá mi rajà. Ojú òní tí yìí o, ẹ patronize mi o. Èwo ló tún kù? Jewelries. Ẹ̀yin tó bá fẹ́ ra jewelries, gbogbo lòwò ní Lady K, gbogbo lòwò lọ́mọ. Ẹ̀yin tó bá fẹ́ ra jewelries, ẹ̀yin náà ẹ pè mí. Ẹ̀yin tó bá fẹ́ ra àwọn frame, àwọn nǹkan celestial, àwọn nǹkan kérúbù, ẹ pè mí. Àwọn àjò church, àwọn àjò bàjẹ́ fún ìgbéyàwó, bàjẹ́ pé fẹ́ sọ ọkọ yín mọ́lẹ̀, ọkọ yín ti ṣe ṣòṣòṣòṣòṣòṣòṣò, ẹ ọkọ yín pẹ̀lú àwọn tó máa fi fóònù yọ ayé Lady K lẹ́nu tẹ́ fẹ́ so mọ́lẹ̀, ẹ pè mí, ẹ pè mí. Kò ní pe Lady K mọ́, ó máa rí Lady K báyìí, ó máa họ ni lẹ́yìn kó gbọ́rọ̀ Yorùbá Nation, ohun tó máa pe Lady K fún nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn, máa wọ pé ìwò tún làwọn tó pe Lady K, bó ṣẹ̀fẹ̀ ni, but iṣẹ́ wà. Ẹ̀yin tẹ́ bá ń fèsì irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn iṣẹ́ tẹ́ lè lò láti fi stop ẹ̀ kí gbéyàwó títí yín náà lè dùn, kó lè lárinrin, kẹ́ lè dúpẹ́ pé ah, ìgbéyàwó mi ti wọ 20 years, ó ti wọ 30 years, ó wọ 40 years, tí ò sí wàhálà, tí ò sí dààmú. Ọlọ́run fìfẹ́ yẹn so wá pọ̀ délẹ̀délẹ̀. Ó wà, ẹ pè mí. Ojú òní tí wà mí ní wá yín tì á níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation, the princess of Odùduwà Nation. Àbí mi princess, princess ni mí. Gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, ọmọ ọba ni, ọba ni gbogbo yín. Ẹ̀yin ìyá mi, queen ni yín. Ẹ̀yin bàbá mi, king ni yín. So I'm also what? A princess of Odùduwà Nation. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ pè mí sórí akẹ́kẹ́ wá rajà. Gbogbo ẹ̀yin daddy, ẹ wá rajà, aṣọ ti wà ńlẹ̀ fún yín, àdìrẹ́ yapa. Ojú òní tí yẹn ṣe gan, ire o.